Tẹ́ bá ń wo ìtàn Bíbélì àbí ìtàn Kùránì, wọn ò ní máa dárúkọ ilẹ̀ wa ń bì ń bẹ̀. Ẹ lè ka Bíbélì títí kẹ́ wá sọ pé kinní kan ṣẹlẹ̀, ìlú Ìbàdàn ni, kinní kan ṣẹlẹ̀, Ọ̀yọ́ ló ti ṣẹlẹ̀. Kinní tẹ́ bá ń wo Odùfá, tẹ́ máa gbọ́ pé adífá fún wọn lóde Ọ̀yọ́, adífá fún wọn lóòtúfẹ̀, adífá fún wọn ní Adó Ẹ̀wí, adífá. Ẹ rí wípé Olódùmarè ó rán àwọn ikọ̀ kọ̀ọ̀kan sí àwọn èèyàn kọ̀, àwọn èèyàn ilẹ̀ Ísírẹ́lì lẹ́ẹ̀ máa gbọ́ nínú Bíbélì. Àwọn èèyàn ilẹ̀ Arabian lẹ́ẹ̀ máa gbọ́ nínú Kùránì pé à kíní kan ṣẹlẹ̀, àwọn sàbẹ ìlú kan, ìlú táwọn ò mọ̀ ọkọ rẹ̀ ń bì, báwọn náà ti ṣe lè mọ̀ ọkọ tiwa ń bì, bó ṣe ṣẹlẹ̀. Àyíká Bíbélì wà fún Israelite, Kùránì wà fún Arabian, Odùfá àwa la àwa Yorùbá làwa ni.
Mọ̀ọ́mọ̀ tó mú ẹ̀sìn Lárúbáwá wá kò kọ àṣà rẹ̀ lẹ́ o. Àwọn èèyàn tó ń gba ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ gba àṣà rẹ̀ mọ́. Torí ẹ bá rà àwọn mùsùlùmí tí bá ń wé
Kíní náà máa ń wé bí gèlè.
Àṣà Lárúbáwá, Lárúbáwá tí èyí kírun yóò wé o. Kì í ṣe pé bóyá kán lè bá fi kírun. Mo rí gbàgbọ́ pé ìgbà tí mọ̀ọ́mọ̀ mú ẹ̀sìn wá kò kọ àṣà rẹ̀ náà sílẹ̀. Kí ló dé tí àwọn èèyàn wa ń fi ẹ̀sìn sá fún àṣà wa?
Ṣé rí àwọn tí à ń ṣìpẹ̀ fún, òun ni àwọn onímọ̀le àtàwọn onímùsùlùmí, àwọn oníjésù, àwọn ni wọ́n ń dabarú nǹkan. Bí ẹni tó gbé ẹ̀sìn lé wọn lọ́wọ́ gan ṣe ní kán máa sìn kọ́ ni wọ́n ń sìn. Nínú Bíbélì kan, àwọn ọ̀rẹ́ mi kan wá síbí ìjọ kan, ẹlẹ́yìn Jèhófà kan wá síbí ìjọ kan. Mo wá sọ fún wọn pé ẹsẹ̀ Bíbélì kan wà tí Jésù àtàwọn Júù tí wọ́n jọ ń jẹ, tí wọ́n ń mu, tí àwọn ọmọlẹ́yìn Jésù wá bi Jésù léèrè pé, olùkọ́ni, kí a ṣe àwọn ní ẹjọ́ ń jẹ? Jésù wá sọ fún wọn pé ó ní kì í ṣe nǹkan tí a mú láti ọwọ́ lọ ẹnu ní ń sọ̀yàn di aláìmọ́, bí kò ṣe nǹkan tó
jáde láti ẹnu.
Ṣé Jésù kórìíra àwọn Júù yẹn ló ń bá wọn jẹ tán? Ṣé àwọn Kìrìsìtẹ́nì tiwa nísìn, ṣé wọ́n lè lọ bí ọdún Ifá? Ṣé wọ́n lè lọ bí Ọlọ́sùn?
Lọ́wọ́ bá ṣe wá bí
Jésù ò dẹ̀ kórìíra àwọn
Àwọn tiẹ̀.
Àwọn náà dẹ̀, àwọn èyí tó dẹ̀ ń sìn sìn, wọ́n ń kórìíra wọn. Ọlọ́sùn ni, onífá ni, ẹlẹ́bọ ni. Kì í ṣe bẹ́ẹ̀ àwọn tó lẹ̀sìn ti ní wọ́n máa ṣe ni wọ́n ń ṣe. Àfi ká gba àlàáfíà láàyè. Ọmọ ìyá kan náà ni gbogbo wa. Kí ni ẹ̀sìn wa fẹ́, kí ni ẹ̀sìn ó sì wá yà wá? Ẹ̀sìn tá a mọ̀, tó bá jẹ́ bí ìní bí Jésù sí, òrìṣà là á máa pè é. Tó bá jẹ́ bí ìní bí Mọ̀mọ́dù sí, òrìṣà là á máa pè é. Tí ọba wa jẹ́ ọmọlẹ́yìn Jésù, sóò ti bọ̀rìṣà báwọn? Tó bá jẹ́ ọmọlẹ́yìn ti Mọ̀mọ́dù, sóò ti bọ̀rìṣà? Olóòṣà ń gbogbo wa. Tó bá jẹ́ lóòótọ́ ni ìran Yorùbá wá láti Egypt, ṣé agbádá tí mo wọ̀ yìí táwọn Egypt ń wọ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ la wá láti ilẹ̀ Egypt, àbàjá tí mo kọ sójú yìí, ṣé wọ́n ń kọ àbàjá níbẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ la ti wá láti ilẹ̀ Egypt, níbo ni ó kọ agboolé ibi tá a ti wá láti Egypt, tá a ti kó ń bẹ̀, tá a fi wá débí lónìí? Tó bá jẹ́ pé láti Egypt la ti wá, ókè tá a máa ń kira wa gbogbo, torí Yorùbá níran òpó mọ́jà lẹ́kàn tí a máa kiri. Ṣé àwọn tí ń kì lópò mọ́jà lẹ́kàn wà níbẹ̀? Ajísọlá ló kì tèmi, Òkòrèsé ọmọ Wòyíra, Ajísọlá ọmọ Kẹlẹ́ńkó ogun. Ṣé wọ́n ń kí wọn bẹ́ẹ̀ ní Egypt?
Àbí Mẹ́kà?
Àbí ní Mẹ́kà? Ẹ wo èdè British, tẹ bá wò, ẹ rí France díẹ̀ níbẹ̀.
Latin. France ó tiẹ̀ kọjá díẹ̀, ó pọ̀ nínú ẹ̀. Latin.
Bí Yorùbá bá ní àyálò nínú Lárúbáwá, kì í ṣe pé bẹ́ẹ̀ la ti wà. Ó ní àwọn èdè míì náà yóò tún wọ bó ṣe máa ń wọnú ara wọn, kò túmọ̀ sí pé ibẹ̀ ni a ti wá. Téèyàn bá sọ pé ilẹ̀ Egypt Yorùbá ti wá kì í ṣe ọ̀rọ̀ rárá. Ará Òtù Ifẹ̀ ni wá.
Ẹ ìsara
Ará Ifẹ̀ ni wá, ẹni Ifẹ̀ ni Yorùbá. Ará Ọ̀yọ́ ni wá. Bí kì bá ṣe pé àwọn tí wọ́n ní ẹ sọ wá ní Yorùbá yẹn dé ni, ohun tó yẹ ká máa pe gbogbo wa ní ẹni Ifẹ̀, ará Ifẹ̀. Tó yẹ ká mọ̀ kí gbogbo wa máa jẹ́ nù ẹni Ifẹ̀, torí pé Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ lọ. Àyálò ni Yorùbá ní tòótọ́, kì í ṣorúkọ tiwa. Àwọn ní wàá mọ̀túmọ̀ tó ní lọ́dọ̀ wọn lọ́hùn, ṣùgbọ́n àyálò ni. Ẹni Ifẹ̀ ní gbogbo wa. Ọjọ́ tẹ́ ń pè ní ọjọ́ Wednesday, ọjọ́rú ni Yorùbá ń pè ọjọ́rú. Ikú, àrùn, òfò, ọ̀ràn, èṣe ẹ̀, gbogbo ajogun tí ń dà wá láàmú, ọjọ́ tí wọ́n wọlé ayé nù. Ọjọ́ tí wọ́n gba ọjọ́ dé, tí wọ́n mú ọjọ́ dé pé tọ̀ ó kọ tá a máa pe ọjọ́ yìí ní o, ìyẹn ni ọjọ́bọ̀, kì í ṣe ọjọ́bọ̀.
Ọjọ́bọ̀.
Níjọ́ tí ọjọ́bọ̀, ọmọ nílẹ̀ Yorùbá, ọmọ tá a bá bí ní Thursday yẹn, ọjọ́bọ̀ làwa máa ń pè. Kò sí nǹkan tó burú láti so àsorọ̀. Gbogbo àsorọ̀ tẹ́ bá ń rí, adábí padà ni. Àsorọ̀ míì wà tó jẹ́ pé kó lè má lè wọlé. Àsorọ̀ míì wà tó jẹ́ pé kí ẹni tó ń ṣiṣẹ́ kó lè máa rí ṣe. Kò sí nǹkan tó burú tẹ́, ṣùgbọ́n yìí máa babaláwo kọ̀ọ̀kan, àwọn n tá a máa ń ṣe yẹn, ó ní nǹkan tó bá ẹlòmíì láàmú.
Èmi ń rí bí nǹkan mèremère, ọ̀ṣọ́.
Kì í ṣe ọ̀ṣọ́.
Ọ̀ṣọ́.
Abẹ tẹ̀ ń wo orò nu, orò, igi orò, àwọn ètò ó ní igi tí wọ́n fi gbẹ máa àkẹ́tẹ̀, ó ní nǹkan tó tún wà láàrin rẹ̀. So àwọn adábí padà ni.
Dàbí padà ní.
Ìsọlé, àjọlé la máa ń pè.
Ó jọ kíní chandelier tí wọ́n máa ń lò nílé bí wọ́n bá ṣe POP. Èmi rò pé chandelier Yorùbá lèmi pè. Chandelier ìbílẹ̀ lèmi kọ́ pè.
Egbògi kan màdé o, Skonto. Tàfẹ́wé àtẹ̀gbò ṣe Oskonto. Ọkọ ló mú àyà sí ló pọ́n ròyìn wípé Oskonto àbá ti dára jù.
Oskonto gbọ̀n nara ó táwọn yọjú jọ àní níbi ká ṣe òwòsàn ara mú wọn. Àlàáfíà oníjìnnà sí wa bàbá ti lò Oskonto ìyàtọ̀ jù ó táwọn yọ.
Ẹ bá mi gbé o.
Ó fọ̀dọ̀ tí inú ẹ̀ jẹ́. Àlejò obìnrin tí ò ṣe déédéé. Ó mọ́ ọmọkùnrin ta pọ́npọ́n.
Fún àdínkù ọ̀rá ara o.
Gbogbo àgọ́ ara ó máa.
Oskonto márànà pọ̀pọ̀ mára jí pépé kì í já ní kulẹ̀. Ó ń pẹ̀lú ní capsule àtolómẹ̀. Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà, 07031002744. Oskonto.
Oskonto Herbal Flusher, mára mi pèpè mára jí pépé, kì í já ní kulẹ̀. Ó ń bẹ lóní capsule àtolómi. Oskonto Herbal Mixture àti Oskonto Herbal Capsule. Ó ń gbógun ti èérí inú, inú kíkùn, inú dídùn, obìnrin àbí ọkùnrin tó bá sanra lábàdì, nǹkan oṣù tí ò lọ déédéé. Oskonto, ìjọba fọwọ́ sí i.
Onílé bí ẹkú ilé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí yóò sunkún oúnjẹ, àgbà ò sì ní rìn láì wẹ̀wù. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò eléyìí tẹ́ẹ̀tọ̀ ti rí ẹ̀kọ́ kọ́ tààrà. Gbogbo ọmọ Yorùbá pátá tí ń wò mí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ètò yìí fẹ́ dé, ó kí n kú oríire, nítorí pé gbogbo ẹlẹ́sìn pátá ń lọ̀rọ̀ mi kàn. Ẹ̀sìn yòówù kó máa ṣe, kó jẹ́ Ìsìláàmù, kó jẹ́ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìwọ tàbí ìbílẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ ni, ọ̀rọ̀ ìṣọ̀kan ọmọ Yorùbá ni, ọ̀rọ̀ ìgbéga Yorùbá ni. Mo sì wà ń bí pẹ̀lú bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùúbọn. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, onímọ̀ ni wọ́n, òǹwòye àwùjọ ni wọ́n. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú àsìkò yìí. Mo kí gbogbo ojú tó ń wò wá o. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Báyìí báyìí la máa rí, àní rí báyìí báyìí. Ẹ kú àtìgbà níbi tẹ́ ẹ rè lẹ́ẹ̀kan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀, ẹ kú etí gbọ́ wa lónìí.
Tó, Àwọn èèyàn, ẹ̀sìn tí wọ́n ń mú ní bàádà tàbí tá a lè pé tí wọ́n ń gbé gẹ̀gẹ̀gẹ̀ jùlọ lásìkò yìí lórílẹ̀‐èdè wa, ẹ̀sìn méjì ni: ẹ̀sìn Islam àti ẹ̀sìn Christianity, ọmọlẹ́yìn Jésù. Àmọ́ ṣá, àwa ṣèpinnu láti ṣàbẹ̀wò sí àwọn ibi mẹ́tẹ̀ẹ̀ta tí ó gbajúgbajà jùlọ nílẹ̀ wa. A ti ṣàbẹ̀wò sí ilé ìjọsìn tàwọn ọmọlẹ́yìn Jésù rí, ṣé ẹ ti rí wò? Bá àti ẹ̀ wá lọ ọbẹ̀, ẹ̀yin fúnra yín ti mọ bí wọ́n ṣe máa ń ṣẹ̀sìn wọn láwọn mọ́ṣáláṣí, ẹ mọ bí wọ́n ṣe ń ṣẹ̀sìn wọn. Ìdí nìyí tá a fi pé àwa náà tiẹ̀ fẹ́ wo báwo ni wọ́n ṣe máa ń ṣẹ̀sìn wọn ní tàwọn oníṣẹ̀ṣe tó níbílẹ̀ tàwọn baba ńlá baba wa. Ohun tójú wa rí ń bẹ̀, àwa nìkan kọ́ la ó rí, àfi kẹ́yìn náà ó rí. Àwọn ìbéèrè kan sì sọ sí mi lọ́kàn torí ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí màá débi wọ́n gbé ń ṣe ẹ̀sìn ìsìn Ifá. Bàbá mi, ẹ kí lorúkọ ilé ìjọ tìyín? Torí àwọn ní ṣọ́ọ̀ṣì máa ń ní orúkọ tiwọn, bẹ́ẹ̀ mọ́ṣáláṣí máa ń ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni, ilé ìjọsìn tí a wà níbẹ̀ lónìí, ilé ìjọsìn Ògbèyọnú Temple. Ṣùgbọ́n ilé ìjọsìn tó jẹ́ àpapọ̀ fún gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ nílùú Òṣogbo, Ìdín Ìlẹ̀kẹ̀ Temple. Tẹ́ bá wo àwòrán tí wọ́n ṣe, ẹ rí i pé wọ́n ń kéde níbẹ̀ wípé wọ́n ń rẹ́ ilé náà lọ́wọ́, wọ́n sì ń ṣèkówójọ. Ìyún ní àpapọ̀ tó jẹ́ gbogbo ìlú Òṣogbo, Ìdín Ìlẹ̀kẹ̀ Temple. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ ti èyí tá a ti ṣèsìn ńbẹ̀ lónìí, òun ni Ògbèyọnú Temple.
Nígbà tí a wọlé, àkíyèsí ni pé báwọn èèyàn kan ṣe ń wọlé, wọ́n ń forí kanlẹ̀ kí wọ́n tó lọ jókòó. A wá gbé yẹ̀wò sáwọn ẹ̀sìn míì. Àwọn ẹlẹ́sìn kan wà tó jẹ́ lára àwọn ọmọ ẹlẹ́yìn Kristi tó jẹ́ pé bí wọ́n bá ti wọnú ìjọ wọn, pàápàá àwọn aláṣọ funfun, tó bá ti wọlé báyìí, wọ́n kọ́ lọ forí balẹ̀ ni. Àwa wò pé ṣé ìlànà ẹ̀sìn ìbílẹ̀ kan ti ń ṣe látayébáyé nu, àbí ẹ̀yin lẹ wò pé ká ẹ mú ìlànà àwọn ẹlẹ́sìn míì wọnú ìsìn Ifá?
Bá a ti ń ṣe látayébáyé nù, akéńkélé jikéláwo òde Ẹ̀gbá, adífá fún foríbalẹ̀ kó ríre, ẹ̀mí foríbalẹ̀ ń ò kú mọ́, ẹjẹ́ àforíbalẹ̀ ò máa wọ láti kékeré, láti ìpìlẹ̀ ló ti wà pé kí èèyàn jí kó forí kanlẹ̀. Àwa bí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ níbòmíì, ó lè jẹ́ pé tiwa wọ́n rí, ó lè jẹ́ pé tiwa, ṣùgbọ́n báwa ṣe bá nu.
Torí àwọn ẹlẹ́sìn Islam náà pàápàá, àwọn náà máa forí balẹ̀.
Foríbalẹ̀, kò sẹ́sìn tí è foríbalẹ̀ nù. Gbogbo wa là ń foríbalẹ̀ pé Ọlọ́run.
Ìyẹn bẹ́ẹ̀. Omi tí mo tún rí ó ní pé nígbà tí ètò yẹn ń lọ wẹ́rẹ́ wẹ́rẹ́, a ṣàkíyèsí pé orin ń lọ, ìlù ń dún. Báwọn ní ẹ̀sìn méjèèjì tí mo sọ yìí náà, bí wọ́n bá ń ṣe ìsìn wọn, pàápàá ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, torin tìlù ní pẹ̀lú ijó. Ṣé láti ìpìlẹ̀ náà ló ti rí bẹ́ẹ̀? Ṣé a fẹ́ sọ pé àwọn ni wọ́n wá yá nínú àṣà titi wa nígbà àwọn kẹ̀sìn wọn dé ni, àbí àwòkọ́ṣe náà tún nìyẹn náà látọ̀dọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀?
Ṣé ẹ rí ijó jíjó, ìlù lílù níbi ìsìn, látilẹ̀ ló ti wà ní ẹ̀sìn Yorùbá. Kì í ṣe pé a wo àwòkọ́ṣe rẹ̀ lọ́dọ̀ ẹ̀sìn kankan. Fún àpẹẹrẹ, nínú odù Ifá kan, Ìrẹtẹ̀ Ọ̀sá, a rí níbẹ̀ tèǹbélé ò lè gbọ̀nà kó gbanú ìgbẹ́, adífá fún ẹ̀ńlọ́jọ̀ ọ̀pọ̀lọ́ àti kọ̀ǹkọ̀ níjọ́ tí wọ́n ń lo ogun ọjọ́rọ́. Àwọn ọ̀pọ̀lọ́ àti kọ̀ǹkọ̀, wọ́n ní ibi tí wọ́n ń lọ kán rúbọ kán má rí wàhálà, wọn ò rúbọ. Ibi tí wọ́n dé ìdajì ọ̀nà lòjò bá dé, àgbàrá òjò kàn wọ́ gbogbo wọn, ó bá wọn wọ̀n sínú ọ̀fìn. Jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, bíjọ́ wọn ò lè jáde. Ó wá dijọ́ kan, òòṣàlá ọ̀sẹ̀rẹ̀mọ̀gbò, ó ń ti ìrànjẹ́ lọ ìrànjẹ́ oko, ó sì máa ń tẹ ọ̀pá òṣòro. Bó ṣe ń fi ọ̀pá tẹ́lẹ̀ ní bá ní, "Ah, bàbá arúgbó, bàbá arúgbó alábàá aláṣẹ, dákun." Ló wá gbóhùn nínú ọ̀fìn, ló bá yọjú wo bẹ̀ lónìí. Àwọn ti jìn sọ́fìn, dákun yọ àwọn. Bóun ni kóun ṣe yọ ẹ́? Wọ́n ní ọ̀pá ọwọ́ rẹ̀, wọ́n ní kó nà sí ìsàlẹ̀. Òòṣà bá na ọ̀pá òṣòro rẹ̀, 10 lè dì mọ́, ó gbé wọn jákè. Àwọn ó tún nà sílẹ̀, àwọn 20 tún tẹ̀lé títí tó fi yọ ẹ̀ńlọ́jọ. Wá ni wọ́n bá dùn. Wọ́n ní, "À, kí ni àwọn wàá ṣe fún òòṣà báyìí o?" Àwọn ọmọ dúpẹ́. Wọ́n ní àwọn ó pa igba erin, àwọn ó pa fún Ọbàtálá. Ó ní igba erin, ó ní kò burú. Òòṣà bá lọ ìrànjẹ́ oko, ó ṣe nǹkan tí ó ṣe, ó padà wá sí ìrànjẹ́ ilé. Òòṣà sì ní tí a ń pè ní temple, bí a bó ṣe wà lóde òní, àtẹranko àtèèyàn ni wọ́n máa wá síbẹ̀ tí wọ́n máa wá ṣèsìn. Tán bá ti dé, tán bá ti tọ́rún bá ti dé, olúkálùkù ó mú obì, yóò pé obì tèmi rèé o, wọ́n sì pa obì tèmi rèé, wọ́n ṣàdúrà, wọ́n kọrin. Bí ẹ ti máa ṣe ní ọjọ́ márùn-ún márùn-ún ní ọ̀run tiwọn, ọjọ́ 7 tó ìbò tá à ń lò ní ọ̀run ọjọ́ 5 ni. Òòṣà wá retí wọn, kò rí wọn. Ló bá ránṣẹ́ lọ́ọ́ pa àwọn ọ̀pọ̀lọ́ àti kọ̀ǹkọ̀ tán láwọn pa igba erin wá. Ni wọ́n bá dé lónìí, igba erin tí ẹlẹ́pàá, wọ́n ní rárá o, erin, wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀, wọ́n ní kò gbọ́ àwọn dáadáa. Ah, ẹ̀yin lẹ́lẹ́pàá gba erin lẹ́lẹ́ fi dúpẹ́. Àwọn ní rárá o, bó la sáwọn ní apó ni àbáwọn lọ́fà táwọn èèpa erin, àwọn ò wí báwọn, bó wà lẹ́ wí. Wọ́n ní àwọn ọkọ̀ igba orin, igba orin làwọn láwọn ó kọ. Wọ́n ní kò gbọ́ àwọn dáadáa. Ọ̀dà bẹ́ẹ̀ bá lẹ́kọ̀ọ́ gba orin, ẹ̀ máa wá kọ́. Tí wọ́n bá ti sọ̀sẹ̀ tán, wọ́n bá pé bàbá arúgbó yọ mí, ọ̀họ́, bàbá arúgbó yọ ọ́, ọ̀họ́, ó yọ mí, ó yọ ọmọ, ọ̀họ́, bàbá arúgbó yọ ọ́, ọ̀họ́, bàbá arúgbó yọ mí. Wọ́n sì kọ́ ní ìgbàgbà. Wọ́n tún lọ, wọ́n tún dọ̀sẹ̀ kejì. Nígbà òjò kìnìún máa ń gbà, ṣé ìtòrí làákọ̀kọ̀kọ̀ tá ìkú wa yìí, orin ìgbà gbogbo yìí ní ẹ bá ẹ máa ń tà sí. Tá a bá ṣe nǹkan sí òòṣà náà kò ní fi alọ́rùn lẹ̀ o. Wọ́n ní obì tá a máa mú káwọn ò fi májèlé sí. Tá a bá ti fi májèlé síbi obì, kò sẹ́ni tí ó yọ àwọn ní lẹ́nu mọ́ wá kọrin mọ́ wá kọrin mọ́. Òòṣà wá sùn, àpẹẹrẹ tó rí kò dáa, ló bá ké sí Ọ̀rúnmìlà. Oorun kóorun lòún sùn tóun rí ìkọjọ. À, wọ́n ní gbogbo àwọn tẹ́ wá ń pé lọ́dọ̀ rẹ̀ o, wọ́n ti gbìmọ̀ rẹ̀ o, kọ́ mọ́ gba obì lọ́wọ́ èèyàn, kọ́ mọ́ sì gbobì jẹ. Tí wọ́n bá ti tún fẹ́ ṣe ọ̀sẹ̀, tẹ́ fẹ́ ṣe ìsìn, kó pé kí kálukú ọmọ mú obì rẹ̀, kó ṣàdúrà sí, kó pa, kó sì dájẹ. Gbogbo ẹni tí ó bá ti mú obì jẹ, kó má gba obì lọ́wọ́ èèyàn kankan o. Wọ́n bá kéde, wọ́n sì ti lọ mú májèlé, àké, ọ̀pọ̀lọ́, kọ̀ǹkọ̀, wọ́n ti fi májèlé sí ní nígbà tí kìsìn tó bẹ̀rẹ̀. Òòṣà bá nítọ̀, ọ̀sẹ̀ olóbìjobì láṣẹ lónìí o, ẹnikẹ́ni kó má fún mi ní obì o, wọ́n pa obì tèmi, ẹ̀yin náà ẹ̀ pa bí tí o. Ló bá wọ Olódùmarè, wọ́n lọ rán mi wálé ayé o, gbogbo àwọn tó ní á máa tọ́jú ká obì tèmi rèé o, kí n ṣàṣeyè kí n ṣe o. Ó sì pàbí ló bá Ọjà jẹ.
Ó jáde.
Ẹni tó bá tún fẹ́ pabì kọ́ mọ́ bọ́ bẹ́ẹ̀ o. Ní àkèré bá bọ́ bẹ́ẹ̀, ló bá mú bì, ló bá pa. Ńgbà pabì tán, ọ̀yá ó ti gé obì kan jẹ níbi ìtọ̀ sì jáde nídìí rẹ̀ ṣàrà ṣàrà ṣàrà, kó bọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọ́ náà bọ́ bẹ́ẹ̀, ó pabì. Ìgbà tí ó pabì tán, ló bá gé obì jẹ ní gbogbo ẹyí, ló bá tara rẹ̀ bá ṣẹ́gìrì. Lòsà hìn tẹ́ ẹ fẹ́ ṣe fún mi nì. Ó sì di pé ẹlẹ́rù ó fi orí gbé ẹrù ara. Ẹ rí i pé nísìn àti ìpìlẹ̀ ní látàyé àwọn òòṣà ńlá ní ká péjọ, ká kọrin, ká lùlù, ká ṣèsìn, ó ti wà. Kì í ṣe pé àwọn Yorùbá ṣẹ̀ṣẹ̀ rí ní ọ̀dọ̀ àwọn oní Kírísítẹ́nì kankan. Yorùbá Ìlù ìgbìn, òòṣà ní máa ń lù ìgbìn. Ìtẹ́ fi ń lu àkúbà ní ìgbìn ní ẹ̀ ń lù ń gbà. A ní ìgbìn náà tá à ń lù o, tó bá di pa à ń sọdún, a ní àràn tá à ń lù o, ṣùgbọ́n kàn ń lu èyí tẹ́ ẹ rí lónìí fún ti ọ̀sẹ̀ lásán ni. Ní awọ ìlù tí wọ́n ń sìn, Ògúndákẹ̀tẹ̀ ló sọ̀yún fún wa. Awọ bá ya. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àtẹranko àtèèyàn ní máa ń wá sí ilé ìsìn, òòṣà gbọ̀hùn ẹyẹ, ó gbọ̀hùn ẹranko, kò sẹ́ni tí ò, òun náà ló sì dá gbogbo búrí ara, òun ló dójú, òun ló dámú. Olódùmarè ló fi èémí sí i tá a fi dèèyàn bá a ṣe wà ní àwọn ẹranko tí máa ń wá yìí. Nígbà tí ìlú ya, ẹ mú ìkan táwọn ọ̀rẹ́ bá yí dáadáa, tí wọ́n bá ti dé, ká bó awọ rẹ̀ kí wọ́n fi ṣèlú. Ehoro òun sì jẹ́ wọléwọ̀de òòṣà. Wọléwọ̀de ni ẹni tá a lè pè ní bíi
tímọ́tímọ́
tí òní ọ̀tẹ̀ ibùsùn yóò gbálẹ̀ yóò ṣe. Ehoro ló bá lọ rè sọ fún gbogbo àwọn àgbọ̀nrín ni kínní ni pé tẹ́ ẹ báyìí lè wá, ọ̀kan lára yín, awọ yín ni wọ́n pa yín, wọ́n sì bo awọ yín, wọ́n fi ṣèlú. Ní gbogbo wọn tẹ́ bá ti dé báyìí, tẹ́ bá ti dé, ẹ kú ọ̀sẹ̀, tó bá ti forí kanlẹ̀, wọ́n bá dúró. Tó bá ti forí kanlẹ̀, wọ́n bá dúró. Ah!
Wọ́n ń japa.
Ààrẹ nìkankan èé ti rí. Ó dà, ẹ wá wá, ẹ dúró, kí ni? Ah, wọ́n làwọn ti gbọ́ lé o, àti mọ̀ pé ẹ fi awọ ẹranko ṣèlú. Ọ̀rọ̀ tá a sọ ní bòńkẹ́lẹ́ ó ṣe ta ló wá wí ọ̀rọ̀ yìí o? Wọ́n ní ehoro ni. Òṣàlàbà ọ̀dà tó bá jẹ́ ehoro náà ni, ẹ lọ ẹ bó awọ rẹ̀. Ní bá mú ehoro ní ẹ̀ nà lápá nà lẹ́sẹ̀ báyìí, ní bá bẹ̀rẹ̀ sí ní ń tọ́, ní ń fa bẹ́ẹ̀ tọ́ apá rẹ̀, ní ń tọ́, ẹ̀jẹ̀ ń ṣe sò sò, wọ́n sì bó awọ kúrò lára ehoro. Ehoro bá ló bá ẹ̀jẹ̀ ló bá fọ́n, ló bá di ọ̀dọ̀ ìyá rẹ̀. Mo bí kú gbé òní yèyé ehoro. Ńgbà tí ehoro dé tó rí, kí ló dé? Ó ní tó ń rí nù, ẹnu ló kó bá àwọn. Ló bá lọ bá àwọn babaláwo. Ẹ ọmọ òun bọ́ kò ní kú sí wọn, lẹ́nu rẹ̀ ló kó bá. Àṣírí tí ó yẹ kó tú ló tú. Bá ní kó ní ẹ̀gìn díẹ̀, ó ní kó ní abá òwú, kó ní bá bẹ̀rẹ̀ sí, ló bá mú abá òwú ní ẹ fi bo gbogbo ara ehoro, ní ẹ ń tú ẹ̀gìn díẹ̀ sí, ní ẹ ń pe fá, ní ẹ ń fẹ́ ìyẹ̀rùsùn sí, ní ẹ ń pe fá, ní ẹ awọ mi bá wù lára rẹ̀. Bí awọ mi, awọ tí ó wà lára ehoro ní ìsìn tá a bá ń bẹ̀ kò nípọn tó ètò wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Níbi tẹ́ ti mọ̀ wípé à ń fìlù à ń ṣe, kì í ṣe pé tẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ yá níbìkan. Òòṣà ní ìlú tiẹ̀, ìgbìn lórúkọ ìlú òòṣà, àgẹ̀rẹ̀ nílùú Ògún, àràn nílùú tọ̀rúnmìlà. Láti pilẹ̀ láti ní àtọ̀rọ̀ rẹ̀ níbì kankan.
Ìbéèrè mi tí mo tún ní, mo ṣàkíyèsí wípé ọ̀rọ̀ nípa ẹ̀sìn ìbílẹ̀ yìí ni wọ́n máa ń tọ́ka sí pé òun ló ti wà tipẹ́ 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 ṣáájú kí ẹ̀sìn méjèèjì tí wọ́n gbé wọ ilẹ̀ wa wá kó tó dé. Ìyẹn ní. Ìkejì, nínú àwọn ìwádìí tá à ń ṣe, a ṣàkíyèsí pé ẹnìkan wà tí wọ́n ń pè ní Bílíkísù alága wúrà. Queen Sheba ni wọ́n ń pè nínú Bíbélì. Ìwé ìtàn tó di Bíbélì lónìí, ìwé ìtàn Bíbélì, ó sọ̀rọ̀ nípa obìnrin yẹn wípé adúláwọ̀ ni. Kùránì sọ̀rọ̀ nípa obìnrin yẹn wípé adúláwọ̀ ni. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, ọba kan wà tó jẹrí ní Ísírẹ́lì. Ọba ọ̀hún, orúkọ rẹ̀ ní Dáfídì. Nínú Bíbélì, nígbà tí wọ́n júwe rẹ̀, wọ́n júwe rẹ̀ pé àpọ́nbépo rẹ̀ ni. Ìyẹn wá jẹ́ ká mọ̀ wò pé ṣé ká wá pé àwọn adúláwọ̀ ti wà ńgbà yẹn lágbègbè yẹn, torí bí ò bá jẹ́ pé ibi táwọn adúláwọ̀ bá pọ̀ sí Wọn à ní wá máa tọ́ka sẹ́nìkan gẹ́gẹ́ bí apọ́nbéporẹ́. Obìnrin ayaba, obìnrin Ṣẹ́bà yìí, Queen Sheba tí wọ́n wá ń sọ yìí. Nígbà táwa wá ṣèwádìí dé ìlú kan ní Ìjẹ̀bú Òde, ìlú kan wà ńbẹ̀, ìlú ìṣẹ̀ǹbáyé ni. Wọ́n níbẹ̀ gan-an ni Queen Sheba yẹn wọlé sí. Àwọn èèyàn sì máa lọ bẹ̀ láti ṣàdúà tó jẹ́ adúláwọ̀. Wọ́n á ní kí n béèrè bóyá odù Ifá tàbí ìtàn fìdí ẹ̀ múlẹ̀ tàbí ó ti sọ̀rọ̀ dé ọ̀dọ̀ obìnrin tá à ń pè ní Queen Sheba tàbí Bílíkísù Alága Wúrà yìí rí.
Tẹ́ bá ń sọ̀rọ̀, tẹ́ bá rí ìtàn kan nínú Bíbélì tàbí nínú Quran, ìmíì a máa ń rí àpẹẹrẹ rẹ̀ nínú odù Ifá. Ṣé ẹ rí ọ̀rọ̀ èèyàn kan dúdú, èèyàn kan pupa, iṣẹ́ Ọbàtálá ni. Nínú odù Ifá Ìdinfùn, nígbà tí Òòṣàlá bẹ̀rẹ̀ sí í ṣe ẹ̀dá gbogbo àwọn èèyàn, àwọn nǹkan tó fi rúbọ, ó jẹ́ nǹkan tó jáde lára ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a rí lónìí. Inú ìwé mi kan tí mo pè ní Adventures Ọbàtálá, mo rò pé apá kejì tàbí apá kìíní, a rí ìtàn tí mò ń sọ. Odù Ifá Ìdinfùn, òun ni ó sọ bí a ṣe rí àwọn tó dúdú láwọ̀, àwọn mùlátò, àwọn tó funfun. Òòṣàlá ló dáfá pé kóun rí aláàbò, aláṣìírí, gbogbo àwọn tóun ń dá ọmọ tí ó jẹ́ tí ó ṣẹ̀wọ̀n. Ifá àkọ́kọ́ tó kọ́ dá, adìẹ funfun ni wọ́n ní kó fi rúbọ, ẹyẹlé funfun. Nígbà àwọn èèyàn tí Ọbàtálá dá ńgbà náà ṣe ni wọ́n funfun lọ. Àwọn là ń pè ní aláwọ̀ funfun. Ìṣẹ̀gbẹ́ kejì tí ó tún dáfá, wọ́n ní kó ní àgùntàn, wọ́n ní kó ní ewúrẹ́ kó fi rúbọ. Àwọn eléyìí wọn ò dúdú, wọn ò funfun. Ní ìsọ̀gbẹ̀ kẹta, aṣọ dúdú ló fi rúbọ, adìẹ dúdú ló fi rúbọ, ewúrẹ́ dúdú. Ìgbà tí gbogbo àwọn èèyàn tí ń dá ńgbà náà, dúdú ni gbogbo wọn. Ẹ rí i wípé àwọn kan wọ́n máa ń sọ wípé nǹkan tó bá dúdú kò dáa.
Pé aburú ni.
Wọ́n á ní kì í ṣe nǹkan dúdú gan inú wa dáa. Nínú gbogbo àwọn tí Ọbàtálá ti kọ́kọ́ ṣe, kò wá sẹ́nì kankan tó dúró tó wo Ọbàtálá lẹ́yìn. Ijọ́ tó fi aṣọ dúdú àti gbogbo nǹkan rúbọ ṣe ni òkùnkùn bolẹ̀ tó fi ṣe gbogbo ọ̀nà tán, ẹnìkankan ò mọ̀. Ó wá jẹ́ aláṣìírí, gbogbo ẹ̀ wá rí bí idán lónìí. Ah! Èyí ni ọmọ tí ó bo àṣírí, torí ìgbà tí wọ́n bá ń ṣe nǹkan tó jẹ́ funfun yàrá ní gbogbo rẹ̀ ọmọ. Ìgbà tí wọ́n bá ṣe nǹkan kínní yóò rí ràkọ̀ràkọ̀. Ṣùgbọ́n tí òkùnkùn wá bolẹ̀ tó fi ṣe ọ̀nà tán, téèyàn tó Olódùmarè fi fi ẹ̀mí sí ẹnìkan ó wá jẹ́ bí idán lójú èèyàn. Bí a ṣe rí nínú odù Ifá tó jẹ́ pé aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, aláwọ̀ mùlátò ó wà láti ọwọ́ iṣẹ́ òòṣà lánàá. Obìnrin tí wọ́n pé wá láti ilẹ̀ ibìkan, àwa ò rí ìtàn rẹ̀ kankan.
Wọ́n ló fẹ́, ó fẹ́ Sólómọ́nì, ọba Sólómọ́nì, ó fẹ́ ní bí àlè, bí àlè ló fẹ́ jẹ́ sí i, ó bímọ kan fún un. Ìtàn kan sọ pé Ethiopia lọmọ tó bí fún un wá ti jọba, ṣùgbọ́n òun ni wọ́n sin. Bóyá ó wọlé ní bí wọ́n sin ni, a ò rí ìdí yẹn fi múlẹ̀.
Ní igbó yẹn, àwa ò rí àràrídájú yẹn nínú odù Ifá. Tẹ́ bá ń wo ìtàn Bíbélì àbí ìtàn Kùránì, wọn ò ní máa dárúkọ ilẹ̀ wa ń bì ń bẹ̀. Ẹ lè ka Bíbélì títí kẹ́ wá sọ pé kinní kan ṣẹlẹ̀, ìlú Ìbàdàn ni, kinní kan ṣẹlẹ̀, Ọ̀yọ́ ló ti ṣẹlẹ̀. Kinní tẹ́ bá ń wo odù Ifá, tẹ́ ẹ máa gbọ́ pé adífá fún wọn lóde Ọ̀yọ́, adífá fún wọn lóòtúfẹ̀, adífá fún wọn ní Adó Ẹ̀wí, adífá. Ẹ rí wípé Olódùmarè ó rán àwọn ikọ̀ kọ̀ọ̀kan sí àwọn èèyàn kọ̀, àwọn èèyàn ilẹ̀ Ísírẹ́lì lẹ́ẹ̀ mọ̀ gbọ́ nínú Bíbélì. Àwọn èèyàn ilẹ̀ Arabian lẹ́ẹ̀ mọ̀ gbọ́ nínú Kùránì pé à kíní kan ṣẹlẹ̀, àwọn sàbẹ̀ ìlú kan, ìlú táwọn ò mọ̀ orúkọ rẹ̀ ń bì, báwọn náà ti ṣe lè mọ̀ orúkọ tiwa ń bì, bó ṣe ṣẹlẹ̀ àyíká. Bíbélì wà fún Israelite, Kùránì wà fún Arabian, Odùfá àwa la àwa Yorùbá làwa ni bó ṣe jẹ́ nu.
Tó wá bí ìbéèrè yìí ni pé à ń taná wolẹ̀ láti wo kí lórísun Yorùbá. Àwọn kan pé Mẹ́kà ni Odùduwà ti wá. Àwọn kan sọ pé ìran Yorùbá Íjíbítì ni. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa Íjíbítì, Íjíbítì ti lájọṣe pẹ̀lú Ísírẹ́lì nígbà kan rí. Àwọn kan tiẹ̀ ń sọ pé Ísírẹ́lì gan tiẹ̀ ni ìran wa ti wá. Èwo láwàá dìmú ń bẹ̀? Ń ló wá bí àwọn ìwádìí oríṣiríṣi tá à ń ṣe tí a fi ṣèwádìí débi pé Queen Sheba Ṣùngbọ́ lórúkọ rẹ̀ ń jẹ́. Ó ga fíofío lóbìnrin, ó lọ́rọ̀ gan-an gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀ débi pé ó lọ ta ọba Sólómọ́nì lọ́rẹ, ó sì jẹ́ ọlọ́gbọ́n. Ìyẹn bẹ́ẹ̀. Ó rìnrìn àjò ẹ̀ wá. Ńgbà táwọn wà á mọ̀ kánú Bíbélì. Ohun tí Bíbélì wa sọ ni pé nígbà tó kù dẹ̀dẹ̀ tí yóò lọ, ọba Sólómọ́nì tàn án bá lò pọ̀, ó sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún ọba Sólómọ́nì. Ọba Sólómọ́nì sì fún un ní oríṣiríṣi onírúurú ẹ̀bùn tó pọ̀ rẹpẹtẹ. Ó sì lọ tó ń tàwọn ẹmẹ̀wà rẹ̀ padà sí ìlú rẹ̀, wọn ò dárúkọ ìlú ẹ̀. Nígbà tí àwa wò lọ wò bọ̀, ọba Dáfídì, wọ́n júwe ẹ̀ pé ó jẹ́ àpọ́nbépo rẹ̀, tó túmọ̀ sí pé àwọn adúláwọ̀ wà ní àárín wọn. Àwa wò pé ṣé àwa lè gbà pé Íjíbítì àbí Ísírẹ́lì àbí Mẹ́kà ní Yorùbá ti wá ni? Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti kàwé, oníkálukú ń sọ tiẹ̀. Wọ́n á ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Bí n bá dé ọ̀dọ̀ bàbá mi Fáyẹmí Ẹlẹ́bùìbọn, a ó rò kodoro ọ̀rọ̀. Ńgbà tí wọ́n tún wá máa sọ, wọ́n ní bá a bá wo èdè Yorùbá, èyí tó pọ̀ nínú ẹ̀ ní í ṣe Yorùbá tá ń lò tó jẹ́ èdè tí a yá láti inú Arábíìkì, èdè Lárúbáwá, bíi ṣàlàáfíà ni o, ṣé ń gbàdúrà o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kò sí orílẹ̀-èdè, kò sí èdè tí kì í yá èdè lò. Tó bá jẹ́ lóòótọ́ ni ìran Yorùbá wá láti Egypt, ṣé agbádá tí mo wọ̀ yìí táwọn Egypt ń wọ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ la wá láti ilẹ̀ Egypt, àbàjá tí mo kọ sójú yìí, ṣé wọ́n ń kọ àbàjá níbẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ la ti wá láti ilẹ̀ Egypt, níbo ni ó kọ agboolé ibi tá a ti wá láti Egypt, tá a ti kó ń bẹ̀, tá a fi wá débí lónìí? Tó bá jẹ́ pé láti Egypt la ti wá, ókì tá a máa ń kira wa gbogbo torí Yorùbá níran òpó mọ́jà lẹ́kàn tí a máa kiri, ṣé àwọn tí ń kì lópò mọ́jà lẹ́kàn wà níbẹ̀? Ajísọlá ló kì tèmi, Òkòrèsé ọmọ Wòyíra, Ajísọlá ọmọ Kẹlẹ́ńkó ogun. Ṣé wọ́n ń kí wọn bẹ́ẹ̀ ní Egypt Àbí ní Mẹ́kà?
àbí Mẹ́kà?
Ṣé gbogbo nǹkan tá a wá ń ṣe tá a gbà pé à ń bàbá lọ́dọ̀ àwọn, ṣé báwọn náà ni wọ́n ń ṣe ń bẹ̀? Torí téèyàn bá sá, béèyàn bá lọ rìn àjò, yóò ní nǹkan kan tó mú bọ̀ ń bẹ̀ tí èdè tí wọ́n ń wí kò sédè tí kì í ṣe àyálò. Ẹ wo èdè British, tẹ́ bá wò ẹ rí France díẹ̀ níbẹ̀.
France ó tiẹ̀ kọjá díẹ̀, ó pọ̀ nínú ẹ̀. Latin.
Bí Yorùbá bá ní àyálò nínú Lárúbáwá, kì í ṣe pé bẹ́ẹ̀ la ti wà. Ó ní àwọn èdè míì náà yóò tún wọ bó ṣe máa ń wọnú ara wọn, kò túmọ̀ sí pé ibẹ̀ ni a ti wá. Àdúà tí à ń ṣe, ìwúre làwa ń pe àdúà níbí. Nígbà àwọn Lárúbáwá tí wọ́n súnmọ́ wa ní àdúà, àdúà mọ́ gbogbo èèyàn lẹ́nu. Ìwúre, ìsúre, ẹ jẹ́ á súre, ẹ jẹ́ á wúre, bá a ti sọ nù. Ṣùgbọ́n nígbà tó di pé à ń sún mọ́ra wa, ẹ bá ti wí pé àwa ń bí nísìn, àwọn Tápà wọ́n wà lẹ́yìn àárín wa, àwọn Àgànyìn wọ́n wà láàrin wa, àwa náà tún wà láàrin àwọn míì.
Tí ẹ bá ti kúrò ní ilẹ̀ wa ń bí nísìn, ẹ bá bọ́ sí Benin Republic, ẹ rí i pé àwọn Yorùbá tó wà ńbẹ̀. Èdè tí wọ́n àgàn ètò ń sọ náà ó ti papọ̀ mọ́ Yorùbá. Bó ṣe máa ń rí nù. Tí èèyàn bá sọ pé ilẹ̀ Egypt la Yorùbá ti wá, kì í ṣe ọ̀rọ̀ rárá. Ará Òtù Ifẹ̀ ni wá, ará Ifẹ̀ ni wá, ẹni Ifẹ̀ ni Yorùbá. Ará Ọ̀yọ́ ni wá. Kò sí ìdílé kọ̀ọ̀kan ẹ àwọn Ọ̀yọ́ náà àwọn tiwa tiwa, àwọn tí wọ́n wá láti Ifẹ̀, àwọn tó wá látọ̀yọ́, bá a ti lọ nù. Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀. Àwọn kì í ṣe ẹ̀ẹ̀kan ni wọ́n tẹ Ilé Ifẹ̀ dó, kì í ṣe ẹ̀ẹ̀kan ni wọ́n tẹ ayé. Wọ́n ń tẹ̀ ó tú, wọ́n ń tẹ̀ ó tú. Tí wọ́n tẹ̀ kọ́yìn tí Ọlọ́fin Oòduà àtàwọn Ọbàtálá, omi ni gbogbo ayé. Tí Olódùmarè wá rán wọn pé ẹ wá lọ tẹ ayé dó. Ọ̀rúnmìlà àti Ọlọ́fin Àjàláyé òun ló lọ dáfá. Wọ́n ní kán mú igba ẹ̀wọ̀n lọ́wọ́, kán sì ní ọ̀pọ̀lọpọ̀ erùpẹ̀, adìẹ ẹlẹ́sẹ̀ márùn-ún àti ọ̀gà. Àṣẹ ni wọ́n pa fún ẹ̀wọ̀n tí ẹ̀wọ̀n fi dúró ní òfurufú, tí wọ́n sì bá ẹ̀wọ̀n rọ̀ nígbà tí wọ́n da èèpẹ̀ sí ilẹ̀ wọn. Adìẹ ló bẹ̀rẹ̀ sí tàn. Wọ́n ní ilẹ̀ yìí máa ń fẹ̀, ilẹ̀ yìí máa ń fẹ̀, òun ni wọ́n ń pè nílẹ̀ Ifẹ̀.
Ilẹ̀ Ifẹ̀.
Ọ̀gà ló kọ́rin wò pé ṣé ó ti mókun. Ọ̀gà ni ẹ kọ́ sọ sórí ilẹ̀ ayé tó kọ́kọ́ rin ilẹ̀ wò. Òun ni wọ́n fi ń pe Ilé Ifẹ̀ ní ilẹ̀ tí ń fẹ̀. Ẹ tó bá ní ilẹ̀ Lárúbáwá ni kó mú ẹ̀rí rẹ̀ wá. Bóyá gbogbo àwọn èèyàn tó ń ṣe Islam lónìí o, wọ́n wà á lè rí ìran wọn pé ìran ibi agboolé wa tí ń bẹ. Ẹ wo bẹ́yẹn wà lóṣogbo nísìn, agboolé wọn wà ń fẹ̀. Bẹ́yẹn wà lóṣogbo nísìn, agboolé wọn wà lọ́yọ̀ọ́. Àwa Olútìmẹ̀yìn tó wá tẹ ìlú Òṣogbo Ìdó, Ọ̀yọ́ ló ti wá, agboolé Basọ̀run ni. Ìlà tí mo kọ sójú mi, ìlà tí wọ́n ń kọ ní ìdílé Basọ̀run lọ́yọ̀ọ́ ni, Òṣogbo mo sì wà.
Bẹ́ẹ̀ làwọn Ìjẹ̀ṣà náà ó tọ́ka ara wọn sífẹ̀.
Gbogbo wa la lè tọ́ka sí níbi tẹ́ ẹ wíhun. Ìdí ẹ̀ tó fi jẹ́ pé àwa ò gbà wípé Lárúbáwá ni wá nù.
Ọ̀rọ̀ nípa Odùduwà ó ti bí oríṣiríṣi èrò tí ò bára mu àti èdè àìyedè láàrin àwọn èèyàn kan. Àwọn kan sọ pé Odùduwà ó wá láti Mẹ́kà. Àwọn kan ní Odùduwà ó tọ ẹ̀wọ̀n rọ̀ wáyé ni. Àwọn kan pé Odùduwà ti níbi tí ń gbé tẹ́lẹ̀ kó tó wá sífẹ̀, ńgbò dé Ifẹ̀ kó tó bá àwọn èèyàn kan bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni ògidì ìtàn tó rọ̀ mọ́ bí Odùduwà ṣe dé?
Ẹ rí gbogbo Odùduwà wá láti Mẹ́kà yẹn, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Ṣùgbọ́n pé Odùduwà bá àwọn èèyàn kan ní Ilé Ifẹ̀, òótọ́ ni. Tòótọ́ ló bá àwọn Ìgbò, Ùgbò mẹ́kùn, tòótọ́ ni Odùduwà bá wọn ńbẹ̀ tí wọ́n sì fi tẹ ìlú dó ńgbà náà. Oòduà wá àpẹẹrẹ la ti sọ lẹ́ẹ̀kan, ẹ bá fẹ́ sọ pé bẹ́ẹ̀ ló ti kò ìyún kò tiẹ̀ sọ̀rọ̀ ń bí èyún mọ́. Kì í ṣe ẹ̀ẹ̀kan ní wọ́n tẹ Ilé Ifẹ̀ dó mọ́, kì í sì ṣe Ifẹ̀ kan ṣoṣo ló wà. Òtù Ifẹ̀ ń bẹ, Ifẹ̀ Òòdáyé, Ifẹ̀ Lẹ̀ǹbẹ́bẹ́, Ifẹ̀ Adìẹ, kẹ́ ẹ lè mọ̀. Gbogbo ẹ̀ ló ìtàn wọn sì wà nù Ifá.
Wọ́n làwọn Ifẹ̀ wọ̀nyí wà.
Àwọn míì ti parẹ́, tó jẹ́ pé wọ́n ń parẹ́, wọ́n tún tẹ̀, wọ́n ń parẹ́. Ifẹ̀ wàrà wà, kò kúrò ńbẹ̀ títí dòní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn Ifẹ̀ wàrà, Ifẹ̀ kan tún ibẹ̀ ní ẹ̀gbẹ́ Èjìgbò ń bì, Ifẹ̀ ọ̀dàn, bó ṣe wà káàkiri nù. Ó pé ó wá láti ibì kan kò í sára rẹ̀. Àwọn tí oríṣiríṣi ìwé ìtàn lèèyàn mọ̀, ṣùgbọ́n eléyìí tó bá ti jẹ mọ́ ìṣẹ̀ǹtárí ẹsẹ̀ Ifá tó tọ́ka sí i, òun làwa gbàgbọ́ pé ìyẹn kò sí tàn, kò síwèé ìtàn tẹ́ mọ̀ kà tẹ́ ní máa rí pé àwọn kan wọ́n yapa níbì kan, wọ́n lọ tẹ ibì kan tó wọ́n ṣe. Ṣùgbọ́n báwa ti wá, gbogbo orílẹ̀-èdè ayé ló sì ní tí wọ́n ń pè mythology.
Myth.
Bí bá a ṣe tẹ ayé yìí dó. Tẹ bá lọ sí Ghana nísìn, ó ní báwọn ó ṣe sọ pé bí wọ́n ṣe tẹ ayé dó ni. Tẹ bá lọ kìnínní mi, ó ní báwọn ó ṣe sọ bá a ṣe tẹ ayé dó ní ọ̀dọ̀ tiwa òun nù.
Yorùbá, Yorùbá, Yorùbá tá à ń wí, nígbà tá a ní ká fojú ìpèdè àti ìlò èdè ká fi wo ọ̀rọ̀ náà Yorùbá, a rí pé èdè Yorùbá jẹ́ èdè alápèjúwe tẹ kò sọ̀rọ̀ tá a fẹ́ sọ, ìjókòó, ibùsùn, gbogbo ẹ̀ yóò ṣàpèjúwe bí nǹkan ti rí ni. Wọ́n ní Yorùbá fúnra ẹ̀ tá à ń wí, níbo lọ̀rọ̀ náà ti wá? Nígbà wá ń ṣèwádìí kiri làwọn kan bá ní Yáríbà mà ni wọ́n pè tó di Yorùbá, pé kì í máa ṣe inú èdè Yorùbá, pé àwọn bóyá Fùfúdé àbí àwọn elédè míì bíi Swahili, àwọn kan níbi àwọn Fúlàní ni wọ́n sọ wá ní orúkọ òun, pé ìtumọ̀ Yorùbá yan Yáríbà sì túmọ̀ sí ẹni tí ò lọ sàn án.
Alágàbàgebè.
Màá ní èmi ò tí ì gbàgbọ́ pé nígbà bá dé ọ̀dọ̀ bàbá mi, àá wà mọ bó ti rí gangan. Kí ni ìtumọ̀ Yorùbá? Kí ni ń yo? Kí ni ń rù? Èwo ni bá?
Ẹ rí àwọn tí wọ́n sọ pé wọ́n sọ wá ní Yorùbá ni, ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, torí pé a wà ní oríjorí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ọ̀yọ́ lọ̀yọ́ jẹ́, Ifẹ̀ nífẹ̀. Ẹ rí i pé mo kí Ifá kan lẹ́ẹ̀kan, mo ní Ifá ní onírúurú mi èdè èdè Ẹ̀gbá ò jọ tọ̀yọ́, èdè Ọ̀yọ́ kò jọ tẹ̀gbá, igi kígi ò jọ̀pẹ̀ nífẹ̀.
Igi kígi ò jọ̀pẹ̀ nífẹ̀.
Ọ̀yọ́, Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà, Bá a ṣe wà nù tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìjẹ̀ṣà, Oǹdó. Kò sí tí ń jẹ́ Yorùbá.
Kò sí nǹkan tí ń jẹ́ Yorùbá. Ṣé ẹ wá rí èdè tá à ń sọ lẹ́nu, inú ẹsẹ̀ Ifá ló wà. Téèyàn bá fẹ́ mọ ìjìnlẹ̀ Yorùbá, kó máa kọ́ Ifá.
Ẹsẹ̀ Ifá.
Gbogbo nínú ìjìnlẹ̀ tí wọ́n bá ń sọ, wọ́n ń pe kinní kan ní ẹ̀rú kùkù. Ta ló mọ tí ń jẹ́ ẹ̀rú kùkù?
Èmi ò mọ̀ o.
Ẹyẹlé ní ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá àràmọ́sìndín, ọṣẹ ní ń jẹ́ bẹ́ẹ̀.
Ọṣẹ.
Ọṣẹ dúdú inú èdè, inú ti ìjìnlẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn nǹkan tó jinlẹ̀ tó jinlẹ̀ bá ń lẹ́ẹ̀mọ́ bá pàdé nínú ẹsẹ̀ Ifá, tó jẹ́ pé ẹ ti mọ̀ yìí pé láti ìpìlẹ̀ kò sí béèyàn ó ti máa ka ẹsẹ̀ Ifá kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ní máa rí èdè tó jinlẹ̀ ńbẹ̀. Bí kì bá ṣe pé àwọn tí wọ́n ní ẹ sọ wá ní Yorùbá yẹn dé ni, ohun tó yẹ ká máa pe gbogbo wa ní ẹni Ifẹ̀, ará Ifẹ̀, tó yẹ ká mọ̀ kí gbogbo wa máa jẹ́nu ẹni Ifẹ̀, torí pé Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ lọ. Àyálò ni Yorùbá ní tòótọ́, kì í sorúkọ tiwa. Àwọn ní wàá mọ̀túmọ̀ tó ní lọ́dọ̀ wọn lọ́hùn, ṣùgbọ́n àyálò ni. Ẹni Ifẹ̀ ní gbogbo wa. Sì jẹ́nu.
Mo padà, ẹni ìbéèrè kan.
Ọjọ́rú, ọjọ́bọ̀,
Ṣé ọjọ́rú ni
àbí ọjọ́rú?
Ẹ ṣeun. Ìwé mi tí mo kọ tí mo pè ní Adventures Ọbàtálá, apá kejì, asọ̀rọ̀ àti wáyé ọjọ́. Ẹ rí i pé lónìí nígbà tá à ń ṣe ìsìn, wọ́n ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kí ló ní o, wọ́n bi gbogbo àwọn èèyàn léèrè báwọn. Ọmọ kan wá jáde, ó ní òní ní ọ̀sẹ̀ òòṣà, ọ̀sẹ̀ Ọbàtálá. Wọ́n ní ọ̀sẹ̀ wo ló tún rọ̀ mọ́ òun náà? Òní náà lọ̀sẹ̀ eégún, òní náà lọ̀sẹ̀ òòṣà, òní náà lọ̀sẹ̀ ẹgbẹ́. Bí ó ṣe jẹ́ pé ọjọ́ nígbà tí ìwáṣẹ̀ wọ́n ń jí, wọ́n ń sùn, wọ́n ń jí ni, kò séèyàn tó mọ Ọjọ́ kankan.
ọjọ́ kan.
Nínú oríkì Ọbàtálá, ó ní àá ṣe lè mú kọtọ́jọ́ jẹ́. Òòṣà alá ló lọ rèé gba ọjọ́ ọ̀sẹ̀ wá.
Nínú ẹsẹ̀ Ifá kan, Ifá ní Ifá ló lòní, Ifá ló lọ́la, Ifá ló ní ọ̀túnla, Ifá ló ní ijọ́ mẹ́rẹ̀ẹ̀rin òòṣà dáyé. Àdífá fún Ọ̀rúnmìlà tí ń lọ rèé gba ọjọ́ wáyé. Wọ́n ń sùn, wọ́n ń jí. Ọjọ́ mẹ́rin péré lolódùmarè fún wọn. Ọjọ́ mẹ́rin yẹn là ń pè ní ọjọ́ márùn-ún ọ̀run. Wọ́n ní ká mújọ́ kan ṣe ọ̀sẹ̀ òòṣà, ká mújọ́ kan ṣe Ògún, ká mújọ́ kan ṣe Jàkúta, jọ́ kan yòókù ní tawo. Àwọn mẹ́rin tí wọ́n fún ní ọjọ́ nù: Òòṣàlá, Ọbàtálá, Jàkúta òun ní Ṣàngó, Ọ̀rúnmìlà òun ní awo.
Kò wá fẹ́ jẹ. Okay. Ọ̀rúnmìlà láwo.
Wọ́n wá rí i pé ọjọ́ ò kárí, òun ni wọ́n fi wá so mọ́ra wọn. Bí wọ́n ṣe jọ pé òní ní ọ̀sẹ̀ òòṣà nísìn, náà lọ̀sẹ̀ eégún, náà ní ọ̀sẹ̀ Ẹlẹ́gbà, òun náà lọ̀sẹ̀ Ọbàtálá, bí wọ́n ṣe so mọ́ra wọn nù. Ọ̀la nísìn ọ̀sẹ̀ Ifá, òun ní ọ̀sẹ̀ Ọ̀ṣun, òun náà ní ọ̀sẹ̀ Olókun, gbogbo àwọn òòṣà omi yẹn. Ètò tó tẹ̀lé òun ní ọ̀sẹ̀ Ògún, ètò tó tẹ̀lé òun ní Jàkúta, bí ó ṣe ń wọnú ara wọn. Yorùbá tún wá ní àwọn ọjọ́, orúkọ fún àwọn ọjọ́ wọ̀nyí. Nígbà tí gbogbo wọn rọ̀, tí wọ́n dáyé, tí wọ́n bẹ̀rẹ̀ sí báyé lọ. Ọjọ́ tí àwọn òòṣà kọ̀ọ̀kan ṣe iṣẹ́ kọ̀ọ̀kan ni à ń fi ń pè wọ́n. Ọjọ́ tí ajé, obìnrin lajé, òòṣà owó ni. Ìjọ́ tó dé, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ọba níṣu, màá fún ọ ní aṣọ, mo bá láṣọ, ìní sẹ́ni kankan tí ń
ná owó.
Ọjọ́ tájé wá dé, ìná ń pè lọ́jọ́ ajé. Ọjọ́ tẹ́ ń pè ní ọjọ́ Wednesday, ọjọ́rú ni Yorùbá ń pè ọjọ́rú.
Ọjọ́rú.
Ikú, àrùn, òfò, ọ̀ràn, èṣe, ẹ̀ gbogbo ajogun tí ń dà wá láàmú, ọjọ́ tí wọ́n wọlé ayé nù.
Lọ́jọ́ bá dàrú.
Ọjọ́ tí gbogbo wọn délé ayé, nígbà tí àwọn tó wà láyé tẹ́ wá bá wọn nù pé èmi ni ìmọ̀ jórí ọ̀fọ̀ yẹn o, ìmọ̀ dénú òrùn yẹn o, ìmọ̀ gbogbo wàhálà tá à ń rí, ọjọ́ tí wọ́n dé òní, ọjọ́ rírú ni, kì í ṣe ọjọ́ rú.
Ọjọ́ rírú ni wọ́n pè tó dọjọ́ rú. Kì í ṣe ọjọ́ rú o.
Ìjọ tí Olódùmarè wá pé gbogbo wa pé gbogbo àwọn wàhálà tẹ́ ẹ̀ máa bá nílé ayé yìí o, ń tẹ́ ẹ̀ máa ṣe sí ẹ tí orí òfin ní fọyàn, tínú òfin ní rùnyàn, tí ẹ fi lálàáfíà, tágàn ó tọwọ́ àlàbò sùn, tí ń tẹ́ ẹ̀ máa ṣe tẹ́ ẹ fi máa gbára yín lọ́wọ́ wọn, ìyẹn lọ́jọ́ ìṣẹ́gun. Ọjọ́ tí wọ́n gba ọjọ́ dé, tí wọ́n mú ọjọ́ dé pé tọ̀, ó kọ tá a máa pe ọjọ́ yìí ní o, ìyẹn ni ọjọ́bọ̀, kì í ṣe ọjọ́bọ̀.
Ọjọ́bọ̀.
Níjọ́ tí ọjọ́bọ̀, ọmọ nílẹ̀ Yorùbá, ọmọ tá a bá bí ní Thursday yẹn, ọjọ́bọ̀ làwa máa ń pè ọjọ́bọ̀. Ọjọ́ tí wọ́n wá fẹ́ ṣe ilé lèèyàn fẹ́ kọ́ ni o, ìrìn àjò kan lèèyàn fẹ́ lọ ni o, tí ó di pé ká máa tiiri kí mo fẹ́ lọ ibìkan nísìnyí, ayé aago báyìí la pé òun tí kò ní jẹ́ ẹtì, ìyẹn ń pe ọjọ́ Jímọ̀.
Ọjọ́ Ẹtì.
Ọjọ́ Ẹtì. Yorùbá yìí fi ọjọ́ òun ṣe nǹkan pé a fẹ́ dáṣẹ̀ lé, a fẹ́ ṣègbéyàwó, gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan dáadáa, wọ́n fẹ́ ṣe ńjọ́ náà.
Sọ́jọ́ yẹn.
Ṣùgbọ́n tó bá jẹ́ òkú àgbàlagbà, kí a má bàa ká lè fòpin sí i, wọ́n lè sìn ín níjọ́ Ẹtì pé a tilẹ̀kùn mọ́ nǹkan báwọn ni. Ọjọ́ Àbámẹ́ta ní Sátidé. Àbámẹ́ta. Ọjọ́ ìsinmi òun ni Àìkú. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Ọ̀rúnmìlà ni Olódùmarè rán láti wọ́n máa ń rè bi léèrè, ohùn ẹnu Olódùmarè, ọ̀dọ̀ Ọ̀rúnmìlà náà ti ń gbọ́. Ọ̀rúnmìlà wá, ìdí tó fi ń jẹ́ Àìkú ọ̀tọ̀, ìdí tó fi ń jẹ́ ìsinmi ọ̀tọ̀. Bó ṣe ń jẹ́ Àìkú ni lójú ọ̀sẹ̀ olósùn, Sẹ́ẹ̀ fún ní sẹ́ẹ̀ osùn, sẹ́ẹ̀ osùn ní sẹ́ẹ̀ fún. Adífáfọ́ kọ̀ọ̀kan nínú irúnmọlẹ̀, wọ́n ń logun àjá ìrémi. Dífá f'Ọ̀rúnmìlà, òun náà ń logun àjá ìrémi. Tí ẹ̀ẹ̀kan ni wọ́n sì máa ń ná ọjà lọ́dún. Téèyàn bá ra 20 ẹṣin, 40 ẹyẹlé ni wọ́n fi ṣèní fún. Nǹkan tẹ́ ẹ bá rà ní ọjà, tẹ́ ẹ bá tà, owó tẹ́ ẹ bá pa ẹ̀ líná tí ó fi tún ti di ẹ̀mí. Ẹ̀ẹ̀kan ni wọ́n máa ń. Gbogbo àwọn èèyàn wá múra páwọn fẹ́ lọ ogun yìí. Ọ̀rúnmìlà náà múra, ló wá dáfá pé ó náà lógun àjá ìrémi. Gbogbo tóun bá rí bẹ́ẹ̀ kí ọkàn wọn lè kóun lè nísinmi. Wọ́n ní k'Ọ̀rúnmìlà ó má kánjú o. Wọ́n ní gbogbo àwọn iṣẹ́ tí ó ṣe lójú ọ̀nà kó múra rẹ̀. Wọ́n ní yóò bá ìyá arúgbó kan lójú ọ̀nà. Gbogbo ohun tóbìnrin bá wí kó ṣe o, kó rúbọ wájú. Ọ̀rúnmìlà rúbọ. Gbogbo àwọn yòókù, àwọn Ògún ní Ṣàngó ní gbogbo wọn ti jí kálukú. Torí ẹ̀ tẹ́ bá ti lè tilẹ̀kùn ọjà, ó tún dẹ̀ mí. Ọ̀rúnmìlà ṣètùtù tí ó ṣe tán ní bá ń lọ. Àwọn yòókù ti lọ ṣáájú rẹ̀. Gbà bí ojú ọ̀nà tó dé báyìí ló bá gbá ìyá arúgbó kan. Ìyá arúgbó bá ní à, dákun arábìnrin mọ́, ó ní wàá gbé mọ́ra, gbé mọ́, ló bá gbé mọ́, kí ló ní ara òun ò yá, wọn ó sì dákẹ́ sí lọ́wọ́. Kí ló ti wá ṣe báyìí? Ló bá wá yẹn, ẹ dákun, obìnrin ni ó kú lórí kẹ, wọ́n bá gbẹ́lẹ̀, wọ́n ṣe òkú rẹ̀. Gẹ́gẹ́ bí tí wọ́n sì máa ń ṣe nílẹ̀ Yorùbá, tẹ́ bá sìnkú lónìí, ẹ ṣe ìbọ́lẹ̀ níjọ́ kẹta, jọ́ keje wọn tó réje ńgbọ̀ jẹ́ obìnrin ni, tó bá jẹ́ ọkùnrin, jọ́ kẹsàn-án ni wọ́n tó parí ìsìnkú rẹ̀. Gbogbo ètùtù yìí l'Ọ̀rúnmìlà ń ṣe, tí wọ́n ti nájà ní ọjà tí ń lọ, wọ́n Ẹlẹ́gbára òun sì ni bíi oníbodè, òun ni àwọn ní tilẹ̀kùn ní sí. Ìyá rẹ̀ ni ó kú, Ọ̀rúnmìlà ò mọ̀ pé ìyá rẹ̀ ni. Bíbọ̀ tí gbogbo wọn mọ̀ bọ̀, gbogbo àwọn èrò, ẹni tó rẹrú, ẹni tí ó rẹṣin, ẹni tí ó raṣọ, tí ó ra kálukú wá gbọ̀n dé ibi tí Ìmí lórúkọ ìyá yẹn. Ló bá pé ìyá òun tóun fi síbi náà, bíbọ̀ tóun bọ̀ ń tóun, ìyá ló ní kóun gbé mọ́ra, lòun bá sì gbé mọ́ra, ó bá sì mí kanlẹ̀ pé ah, òun ti ṣèta, òun ti ṣèje, òun ah, bá dá gbogbo àwọn èrò ló bá lẹ́ni kankan ò gbọdọ̀ kọjá, ẹni kankan ò gbọdọ̀. Ẹni tó bá ní ẹṣin méjì yóò gbà kan ńbẹ̀, ẹni tó bá lẹ́ṣin mẹ́rin yóò gbà méjì ńbẹ̀, ẹni tó bá ó sá gba gbogbo nǹkan jọ lọ́wọ́ ìlẹ̀kẹ̀ ọba kò fún Ọ̀rúnmìlà. Owó ọ̀kẹ́ mélòó ni owó gbé jẹ? Ẹni tó bá lọ́kẹ́ méjì yóò gbà ọ̀kẹ́ kan, bá lọ́kẹ́ 10 yóò gbà márùn-ún. Ó tún kó ọba ní òun fi dúpẹ́ Ọ̀rúnmìlà náà láì lọ ogun, òun náà jẹ èrè, ọkàn rẹ̀ wá balẹ̀, kò ṣe wàhálà, kò sí yànyàn ń ṣe mọ́, gbogbo nǹkan bọ́ sí rọrùn fún un. Lẹ́gbẹ́ ah, bàbá Akẹyọ̀, bó o ní nǹkan tí wàá rí àwọn láti ìgbà tí mo ti sinmi, ìgbà tí mo ti sin imi ni mo ti ń lájé, ìgbà tí mo ti sinmi ni mò ń láya. Ìtumọ̀ tí ọjọ́ ìsinmi fún wa ní ọ̀dọ̀ tiwa ń bí inú bá ṣe ń pe ọjọ́ òun ní ọjọ́ ìsinmi nù, ọjọ́ ìsinmi, ọjọ́ tí Ọ̀rúnmìlà sin imi.
Ìmí, èèyàn ní jẹ́ ìmí.
Àìkú bí Ọ̀rúnmìlà, nǹkan tí ń jẹ́ àìkú, immortality ni Ọ̀rúnmìlà sọ pé òun gbogbo wàhálà tó ń ṣe lórí àwọn èèyàn tẹ́ ní kó mọ tọ́jú yìí, kó kúkú mú àìkú fún wọn kí wọ́n má kú. Ẹ ò ní orí ń fọ́ mi, ọ̀la yìí ń dùn mí, ẹ oṣó ní bá mi jà kíní kan. Tó ń bá mú àìkú lọ, wọn lè pẹ́ wọn bá ní wàhálà ká dáfá fún yàn lónìí, ká rúbọ fún yàn lọ́la, ká sóògùn lọ, lọ́ba lọ́ọ́ bá Olódùmarè. Wọ́n ní àìkú tó fẹ́ gbà, wọ́n ní k'Ọ̀rúnmìlà ó rúbọ o, kó rúbọ kí èṣù kó má ta ọ́ ní dídí o. Wọ́n ní kó bọ èṣù. Ọ̀rúnmìlà ní òjíṣẹ́ Olódùmarè lòun, kí lòun ó wí fún Olódùmarè pé òun fẹ́ tí ò wá ní fóun, yóò fóun ní. Ló bá sì lọ bá Olódùmarè lóòótọ́, ó ní ẹ̀yin Olódùmarè, ẹ̀yin lẹ rán mi níṣẹ́ o, mo sì fẹ́ lọ ilé ayé. Èyí tí mo fẹ́ lọ ní ìsìn ni pé mo fẹ́ fún wọn ní Àìkú kangiri. Wọn ò fẹ́ kẹ́nìkan kan kú, kí wọ́n má lè kú, kọ́ má sì pé ẹ lónìí orí ń fọ́ mi, ọ̀la ẹ̀yìn adáfáfẹ́lẹ̀ aṣọ gbogbo wàhálà jẹ́jẹ́ kókó yẹn pé Olódùmarè ní òbúrú lọ ní ká àìkú ọmọ tẹ̀lé lọ. Lọ́ba àìkú bá sì ló bá sì dìde, bá ń tẹ̀lé Ọ̀rúnmìlà lọ. Ibì kan wà tí wọ́n ti wá máa àwọn tí máa ń wá sílé ayé, èrò tí máa ń lọ òde ọ̀run, ibẹ̀ là ń pè ní oríta mẹ́ta àgbárí sàálà. Ẹ tí ń lọ ayé yóò débẹ̀, ẹ tí ń lọ ọ̀run, ibẹ̀ ni wọ́n ti máa ń bíyàn léèrè. Ó dàbí téèyàn bá ń lọ ìlú èbó nísìn, ẹ rí i pé wọ́n ṣe kinní kan tí ẹ gbàbẹ̀ kọjá báyìí. Tẹ́ bá ti gbàbẹ̀ kọjá, ẹ ti fi ibí sílẹ̀, ẹ ti bọ́ sí ibi tẹ́ ń lọ nù. Tẹ́ bá ti dóríta, bí àwọn immigration tí máa nàbà máa ń pè ní oríta mẹ́ta àgbá ìsàlá táyé nù, tọ̀run wà bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ sí tẹ̀lé Ọ̀rúnmìlà lẹ́yìn, ó sì rí àìkú tí ń mú lọ. Ọ̀rúnmìlà ò sì ṣe ètùtù tí wọ́n ní kó ṣe. Èṣù ló di àgbó, mo ló di àfàkàn, ọ̀kẹ́rẹ́ ọpọ́n ọ̀nà sún. Wọn níta ló sún kàn wọ́n lọ́rùnmìlà ìmú àìkú lọ ayé, ẹbọ tí wọ́n ní orúkọ wọn ní kò rú. Ní bá ló bá ṣẹ́jú sí àìkú, ní bá ń pe àìkú. Bá àìkú bá tẹ̀lé Ọ̀rúnmìlà díẹ̀, yóò tún wo, máa bọ̀, padà lẹ́yìn rẹ̀ ń gbọ̀ pẹ́. Àìkú bá sá padà lẹ́yìn Ọ̀rúnmìlà, ó wá dé ibi téèyàn máa ń gbà téèyàn ti kọjá. Wọ́n sì yẹ gbogbo wọ́n rí pé ọyẹ kọ́ lọ. Téèyàn bá ń lọ ìlú èbó nísìn, ẹ̀ nà pásítọ̀tì sí ẹ, wọ́n yẹ̀ wò, wọ́n ṣe ẹ kọjá. Ẹ̀yìn tí yóò wò báyìí kò rí àìkú mọ́. Ó wá délé ayé, ó wá ní kò sì gbọ́dọ̀ padà. Ló wá bi Olódùmarè léèrè pé kí ni àwọn gbogbo ọgbọ́n tá a kọ́, ifá àìkú, ifá ìṣẹ́gun, ifá ìsọ̀lé, gbogbo ìyún ló kù tó mọ̀ nígbà tó ti rí àìkú fún wọn. Ló wá pe gbogbo àwọn èèyàn, ló wá sọ pé ní tóun fẹ́ ṣe tẹ́lẹ̀, tóun sọ fún Olódùmarè ni pé òun ò fẹ́ kẹ́nìkan kan ó kú, kóun fún yín ní àìkú kan gírí. Ṣùgbọ́n èṣù ọ̀dàrà ò jẹ́ kí n rá àìkú ṣeun, ẹ máa kú o. Ọgbọ́n tó wá kù tẹ́ ẹ máa dá nìsín ni pé ẹ máa súnjọ́. Ẹlòmíì àti réèyàn tí wọ́n dá ọdún 3 sí pé ọdún 3 péré ló kù tí ó lò láyé, ó lè ó bá rọ́gbọ́n dá, Ó lè ṣe, ó lè dọ̀dún 5, tẹlòmíì lè lé oṣù 2 tẹlò.
Yóò sì rà padà.
Ó ní ọgbọ́n tó ẹ máa ṣe àìkú, ẹ máa ṣe ìṣẹ́gun, ẹ máa ṣe mọ́dàrí kàn, ẹ máa wẹ àwẹ̀ ọṣẹ ọ̀tá. Ó ní ìyún ni ó bá ẹ sún, bẹ́ẹ̀ ni kú, ẹ máa kú o. Ìdí tá a fi ń pe jọ́hun lọ́jọ́ àìkú nù.
Ṣàwa fẹ́ sọ pọ́jọ́ àìkú àtọjọ́ ìsinmi ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àti wá dàpọ̀ báyìí.
Àti dàpọ̀. Ọjọ́ àìkú náà lọ́jọ́ ìsinmi.
Ní ìsìn báyìí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí bàbá? Èyí ó
Tako Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Sunday ló tiẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n kò dé. Làwa náà wá wò pé ká mú àwọn ọjọ́ tiwa ká fi bá tiwọn mú ní.
Ọjọ́ 5 péré làwa ní, òun lọ́rùn.
Ọ̀rọ̀ ọ̀run.
A ní isán, a ní ìtàdógún. Òǹkà ti Yorùbá ó yàtọ̀ sí òǹkà ti Ìgbò. Ẹ rí i pé ọjọ́ 7 tí èèbó mú wá, ọjọ́ 5 ni tá a bá kà ní ti Yorùbá, ọjọ́ 4 ni pé, ṣùgbọ́n tá a bá kà látijọ́ tí ó ti bẹ̀rẹ̀, 5 ni ó jẹ́. Méjì rẹ̀ isán ni, 10 ni ó jẹ́ ní òǹkà ti èèbó. Ṣùgbọ́n isán ìní ní oṣù kan ti Yorùbá, ọjọ́ 29 ni, 30 ọjọ́ tí àwọn èèbó mú wá, ọjọ́ 29 ni
Ní tiwa.
Tiwa.
29.
29 days ní òǹkà ti Yorùbá. Ẹ rí ní ìsìn New Year tí à ń retí pé à bẹ̀rẹ̀ ní January, Yorùbá ti bẹ̀rẹ̀ tiwọn báyìí ní June. June ni ọdún tuntun bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Tí a bá ti ń rí iṣu tuntun, tágbàdo tuntun jáde, Táwùsá tuntun jáde tí àwa ti bẹ̀rẹ̀ ọdún tuntun.
Ọdún tuntun nìyẹn.
2024 yẹn, àwa ti ń lò ó lọ báyìí nílẹ̀ Yorùbá.
Nínú kàlẹ́ndà tìbílẹ̀ tilẹ̀ Yorùbá.
Kàlẹ́ndà àti Yorùbá, àwa ti ń lò ó lọ. Bí òǹkà tiwa ṣe rí.
Níbi tí ọrún tẹ́ ẹ sọ̀hún tó jẹ́ tó tún wá sí mi lọ́kàn ó ní pé ọjọ́ márùn-ún márùn-ún ni a máa ń nájà ńlẹ̀ Yorùbá. Títí dòní ó sì wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ àwọn alájọ gan, àjọ ọjọ́ márùn-ún márùn-ún ni wọ́n máa ń dá láwọn ti àwọn ìyá àgbà wọn yẹn.
Ya ẹ ní àwọn arúgbó yàtọ̀ sí tàwọn ní ìwé tẹ́ ń ṣeun, wọ́n sì mú èédú.
Wọ́n máa kọ́.
Wọ́n máa fi kọ́ sí ara àgànná.
Ògiri, bẹ́ẹ̀ ni.
Ni wọ́n máa fi èédú níwé ni wọ́n fi kọ̀wé ìwé tiwa nù.
Ara ògiri.
Wọ́n bá pé akíní wọn já lọ kà já lọ, wọ́n wà lọ wo èédú sórí báyìí.
One, two, ení, èjì, ẹ̀ta,
Ní èjì, ẹ̀ta, ẹ̀rin, ọ̀ tí ìdá ti báyìí wọ́n náà wò. Bó bá já àwọn márùn-ún ni wọ́n ti fà á bẹ́ẹ̀, wọ́n fàlà sí bá a ṣe ń òǹkà tí a nù.
Ẹ ṣeun bàbá, ìbéèrè mi
À ń bọ̀ lórí oṣù náà o, bọ̀ ẹ lè béèrè, ẹ béèrè yẹn náà.
Torí pé nínú tí wọ́n bá ti sọ náà Kò sí àlè hún tán.
láti fà béèrè yẹn. Ẹ bẹ́ẹ̀ ni, a mọ̀ ọ́n díẹ̀ díẹ̀ ni. Ó yá.
Kò sí bàbá tó sọ̀rọ̀ àtúntún nǹkan mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń sọ̀rọ̀ ní ẹ̀kan, ẹni pé imi ìyá Ẹlẹ́gbára.
Ẹlẹ́gbára kì í ṣe Ẹlẹ́gbára, Ẹlẹ́gbára.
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 Ẹlẹ́gbára. So mo òkè Ẹlẹ́gbára, mo fẹ́ sọ pé ṣé Ẹlẹ́gbára náà ni Èṣù?
Òun náà lè sùn.
Ibi tí mo lọ bẹ̀rẹ̀ sí o, Ẹlẹ́gbára ni Èṣù. Èṣù Ẹlẹ́gbára. Àwọn máa ń gbọ́ Èṣù, Èṣù òbìtà.
Ẹ jẹ́ lójú wọn.
Èṣù òbìtà, Èṣù bèlèké, Èṣù Ẹlẹ́gbára, àbí wọ́n sì fi kí Ọ̀rúnmìlà kó rúbọ ńgbà tó rè fẹ́ lọ mú àìkú, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ṣé Èṣù Ẹlẹ́gbára, Èṣù òbìtà, Èṣù bèlèké, ṣé Èṣù kan náà ló tún mú àìkú padà lẹ́yìn Ọ̀rúnmìlà? Ṣé Èṣù náà ni àtún dífá àbí tí àtún nílẹ̀ Yorùbá?
Náà tó ń bọ
Ẹ mọ́ ẹ máa dé o. Ṣé Èṣù náà ni Bíbélì pè ní Sàtánì, tí Kùránì pè ní Àṣetánì? Ẹ bá là.
Kì í ṣe bákan náà. Èṣù ẹ̀bìtá kì í ṣòun lẹ́lẹ́gbà.
Èṣù tó pọ̀.
Èṣù yànró, Èṣù yàndà kì í ṣòun lẹ́lẹ́gbà.
Èṣù
Torí pé wọ́n ń jẹ́ èṣù èṣù ni àwọn èèyàn fi ń ṣì wọ́n mú. Èṣù tá à ń bọ, èṣù tá a sọ̀rọ̀ rẹ̀ tán yìí, òun la lè pè ní law enforcement agent.
DSS.
Òun ni bá a bá ṣòfin, ẹ rí i pé orílẹ̀-èdè wa yìí gangan kì í ṣe pé àlófin, ṣùgbọ́n àláwọn tó enforce ẹ̀ ló fi dà pé tá a wá fi wá di lawless country. Ẹni tó enforce law fún Olódùmarè òun ni Ẹlẹ́gbàá tá a sọ yẹn. Àìrú ẹbọ tí Ọ̀rúnmìlà yẹ kó rú ni àìkú fi padà.
Ni òfin ráìkú mú wáyé fún Èèyàn.
ló fi rí àìkú mú. Law enforcement agent ni. Èṣù bèlèké, èṣù yànró, èṣù yàndà, àwọn tí wọ́n ń ṣe burúkú nìyẹn.
Àti Láàlú ńkọ́?
Èṣù Ẹlẹ́gbàá náà ni ọlá ìlú, ọlá ìlú.
Èṣù láàlú, ògiri
Ọbẹ̀lẹ́kún sunkún, ó sun ẹkún ju ẹlẹ́kún lọ.
Ọlá ìlú ni àpèjá ẹ̀.
Ọlá ìlú.
Èṣù ọlá ìlú.
Ẹlẹ́kún ń sunkún, ọlá aróyè ń ṣẹ̀jẹ̀.
Ọlá ìróyè.
Làróyè, làróyè, òun náà ní láàlú, gígé kúrú ni láàlú, ọlá ìlú ni. Ó ní ìtara ju ẹni tí nǹkan bá gan lọ.
Agbọ̀ràndùn ni.
Agbọ̀ràndùn ni náà fi ń pè ní pé ọbẹ̀ ẹlẹ́kún sunkún, ó sun ẹkún ju ẹlẹ́kún lọ. Ẹlẹ́kún sunkún láàárín Ọ̀ràn.
Láàrin sun ẹ̀jẹ̀.
Èṣù tẹ̀yún ni.
Èṣù tá à ń bọnu.
Lẹ́lẹ́gbára.
Ẹlẹ́gbára ni wọ́n Òun ni law enforcement.
Òun èṣù tí à ń bọnu. Law enforcement agent.
Tí wọ́n bá wá sọ pé àwọn nǹkan àrúbọ náà rè, wọ́n ní èṣù náà ní kó gbà.
Kì í ṣe èṣù náà ní gbà, èṣù òjíṣẹ́ ni yóò gbé, òun ni ó gbé lọ ibi tí wọ́n ó ti gbàrùn. Wọ́n ní èṣù ló di àgbó, ló di àfàkàn, ọ̀kẹ́rẹ́ ọpọ́n ọ̀nà sún, wọ́n ní ta ló sún kàn? Investigation ni, probe.
Òun ló máa ń probe pé, "Ah, lágbájá tí kinní yìí ṣó ti tẹ̀lé gbogbo ìlànà tí ta ní kó ṣe?"
ìlànà
Ẹ máa ó tẹ̀lé, ah, kò sí wàhálà. Kò tẹ̀lé, ah, wàhálà dé.
Èṣù mọ́ bínú sí wa o, èṣù mọ́ sí wa o.
Ìdí tó fi di pé àwọn èèyàn sọ lẹ́nu nù, torí tẹ́ ẹ bá ti ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe rárá, ẹ jẹ ìyà tó yẹ kẹ́ ẹ jẹun.
Kò gba rìbá.
Gbígba rìbá.
Èṣù gba rìbá.
Kí wá ní ti èṣù yàndá àti yànró?
Èṣù yànró, èṣù yàndá, àwọn náà máa ń confuse èèyàn, àwọn náà ń dájà lẹ̀, àwọn náà ń da nǹkan rú.
Àwọn la ní a lè rò pé àwọn ìwé kejì ní wọ́n tọ́ka sí bíi Sàtánì àti àṣetánì.
So èṣù tí Yorùbá ń bọ kìí ṣe Sàtánì, èṣù tí Yorùbá ń bọ kìí ṣe àṣetánì, kìí ṣe Satan.
Kìí sì ṣe èṣù yànró.
Kìí sì ṣe èṣù yànró, kìí ṣe èṣù yàndá.
Kìí ṣe èṣù yàndá.
Èṣù tí ń bá yàn sọ́lé, èṣù tí ń dábí padà, oríṣi pé èbéṣù ṣe pọ̀ nìyẹn, orúkọ ni.
Orúkọ lèṣù.
Wọ́n kàn wọ́n bí kéèyàn jẹ́ oyè ní ìsìn, ẹ pé oyè gbadé ń bẹ, oyè túnjí ń bẹ, oyè náà ni. Ṣùgbọ́n tẹ̀wọ̀n bá ń pè wọ́n ní máa rú oyè tí í ṣe.
Tó ń jẹ́ so èṣù kan ti wá kó bá gbogbo èṣù yòókù báyìí. Àwa ń padà lórí ọ̀rọ̀ èṣù tí ẹ mẹ́nu bà wọ́n. Nígbà tí a wo bí ẹ ti ń ṣèjọsìn, àwa ṣàkíyèsí pé wọ́n fàsìkò kan sọ̀rọ̀ nípa èṣù nínú orin, nínú ìwúre pàápàá. Wọ́n fàsìkò kan sọ̀rọ̀ nípa Ọ̀ṣun nínú orin, nínú ìwúre. Àwa wò pé wọ́n tún sọ̀rọ̀ pé eégún náà, pé ọmọ eléégún ni wá òhe. Àwa wò pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, Sẹ̀lẹ́ wà, yóò lọ ṣọ́ọ̀ṣì tiẹ̀ ni. Kérúbù wà, ṣọ́ọ̀ṣì tiẹ̀ ọ̀tọ̀. CAC, Ajẹ́rìí Jèhófà, òun kálukú ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ṣé kò sí ilé ìjọsìn Ọlọ́ṣun láàyè ọ̀tọ̀, ilé ìjọsìn Ológun láàyè ọ̀tọ̀, àbí ìkan náà gbogbo ẹ̀?
Ilé ìjọsìn ti wà lọ́tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀. Ọlọ́ṣun ti dúró, oníṣàngó dúró, ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ti wá pa gbogbo ẹ̀ pọ̀. Àtẹlẹ́gùn, àtọlọ́ṣun, àtoníṣàngó, wọ́n jọ ń ṣèsìn papọ̀ nísìn. Kálukú ti ní ilé ìjúbà, ilé ìkíní fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń jọ̀hún. Nígbà tí èèyàn pọ̀, táwọn bàbá bàbá ò tí ì lọ tán, olúkálukú ilé Ọ̀ṣun wà, ilé Ṣàngó wà, ilé Ògún. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti gbogbo wọn ló wá ń jọ ń ṣe àjọṣepọ̀.
Nǹkan míì tí mo tún ṣàkíyèsí, bá a bá lọ sọ́dọ̀ àwọn Ọlọ́ṣun, wọ́n lè ṣù, wọ́n ní èṣù lẹ́ẹ̀kùlé. Bá dàsìkò Ògún, àwọn gan tún máa bọ̀gún, àwọn míì àtún máa láwọn ń bọ̀gún. Ṣé òun náà ló bí ìgbésẹ̀ pé kọ́lọ́ṣun léṣù tí ń bọ̀?
Kò sí èṣù, wọ́n ní èṣù ṣáájú kọ́ ọmọ mọ̀ kẹ́yìn, olórí ẹbọ kì í gbẹ̀yìn, baálé baálé abèṣù lóde, èyí tí ò léṣù lóde abọ̀rìn èṣù lọ́rùn. Kò sí agboolé tẹ́ẹ̀dé nílẹ̀ Yorùbá ní ẹnu ọ̀nà àbáwọlé báyìí tẹ́ẹ̀ ní bá èṣù nílẹ̀ Yorùbá. Kí ọ̀làjú tó dé, kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú bó ṣe wà, kò sí agboolé náà tí ò ní sí èṣù náà láti máa taari ibi síwájú, láti máa jẹ́ kí ire wọlé. Ẹbọ tí wọ́n bá sì ń rú, òun ni òjíṣẹ́ ni, òun ni ó lọ jíṣẹ́ lọ́hùn pé torí òfin tí Olódùmarè fún àwọn èèyàn gan pé gbogbo tẹ́ ẹ bá ti ń béèrè lọ́wọ́ mi, ẹ mọ ẹ dáfá, ẹ rúbọ kí n lè ṣe nǹkan bẹ́ẹ̀ fún yín. Ó ní mo fi máa ń sọ pé tí wọ́n yìí bá rúbọ nílẹ̀ ibòmí, àwa máa ń rúbọ nílẹ̀ tiwa. Ẹbọ tá à ń sì ń rú láti lè lé àwọn ajogun ẹ̀mí àìrí. Ẹ rí pa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn tí ń dà wá láàmú, àwọn belligerent unseen spirit, àwọn ni ikú, àrùn, òfò, ẹjọ́, ọ̀ràn, gbogbo àwọn bí àwọn yẹn là ń rú ẹbọ sí láti kán mọ́ di a lọ́wọ́ ká lè ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ìbéèrè tí wá sí lọ́kàn. Ok. Nígbà tá a ti ń sọ̀rọ̀ láti òkè sí, à ń sọ̀rọ̀ pé ká rú ẹbọ, ká rú ẹbọ, ká rú ẹbọ. Ṣùgbọ́n ẹ yà bàrà nínú ọ̀rọ̀ yín kan lẹ́ẹ̀kan pé nígbà tí Ọ̀rúnmìlà tí ò rí àyè, tí ò rí mú wá, tó Dé wá sọ fún àwọn èèyàn pé tọ̀, nígbà tí n ti rí mú wáyé o, Ẹ máa kú o, ẹgbẹ́ ẹ máa tì í.
ẹ máa kú o.
Ẹ̀mí yín ó gùn.
Ẹ̀mí yóò gùn, ẹ máa ṣe nǹkan báyìí láti fi tì í. Kò sọ pé kán kó ẹni yóò máa sọ àwọn oògùn kan láti.
Ẹbọ rírú wà lára rẹ̀ náà.
Ibi tí mo wà nù.
Oògùn náà wà lára ẹ̀.
Ibi tí mo wà lọ ni pé ṣé ìyàtọ̀ ń bẹ láàrin babaláwo àtàwọn oníṣègùn?
Ìyàtọ̀ wà.
Ẹ dákun, ẹ fi yé wa.
Ìyàtọ̀ wà láàrin babaláwo àti oníṣègùn. Ẹ̀kọ́ babaláwo ó jinlẹ̀ ju ẹ̀kọ́ ìṣègùn lọ. Nínú Ifá ni ẹ ti yọ ìṣègùn jáde. Ẹ̀kọ́ ti baba, ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀kọ́ nípa ìwòsàn inú Ifá ló wà. Àwọn oníṣègùn, nǹkan tẹ́lòmíín fi ń ṣe àyẹ̀wò òun ni owó ẹyọ 16. Ẹlòmíín ń wà tẹ́wọ́.
Ẹlòmíín lọ sàn, ẹlòmíín lọ dígí.
Àwọn míín ń tẹyanrìn.
Ẹlòmíín láwo.
Àwọn míín ń lo àwọ̀, àwọn míín ń wo omi.
Omi.
Oníṣègùn làwọn eléyìí.
Oníṣègùn ni adáhunṣe nu, torí àwọn kan tó wà adáhunṣe, oníṣègùn, alágbígba, ẹlẹ́ǹdínlógún, ẹlẹ́ta, ẹlẹ́rin. Ṣùgbọ́n babaláwo ni ẹni tó kọ́ ẹ̀kọ́ Ifá, tí ń lo ọ̀pẹ̀lẹ̀, tí ń lo ike, tí ń ki Ifá, tí ó sì sọ pé nǹkan tó dífá fún kínní ní téèyàn bá wà yóò sọ̀tàn rẹ̀ pé nígbà nǹkan kan báyìí tó ti kọ́ sí ẹni báyìí, n tó ṣe n tó ṣe nìyí ní àfi mọ̀ pé fún àpẹẹrẹ nísìn, ẹni tí ojú ọmọ ń pọ́n, tá a wá kí Ifá tá a pé adífá fún Yemẹsẹ́ Léèdó níjọ́ tí ń fomi ojú sòpèrè ọmọ, ẹni tó sì wà dáfá.
Ọmọ ló wá wá.
Wọ́n wàá sọ tí Yemẹsẹ́ ṣe tó fi rí ọmọ ń bí náà ni ẹni tó wá ní ìsìn yóò ṣe ìfanu. Àwọn oníṣègùn ò níyùn, alágbígba ò ní, ẹlẹ́ǹdínlógún ò níyùn. Ẹlẹ́ǹdínlógún tí wọ́n ń nínú odù Ifá kọ̀ọ̀kan náà tó máa ń wà ní ẹ̀ǹdínlógún, ọwọ́ kan ni. Tẹ́lẹ̀ǹdínlógún bá dá wà ní ìsìn, yóò dá pé méjì kó tó lè rí odù. Bẹ́ẹ̀ bá ti dá ọ̀pẹ̀lẹ̀ lẹ́ẹ̀kan náà ni odù ó ti complete. Ó lè dá ní ìsìn kó pé ọ̀sá ọ̀sá ni, kó tún dá ọ̀sá, tẹ́lẹ̀ǹdínlógún nù. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti dá Ifá lẹ́ẹ̀ ti rí one ọ̀sá méjì, ọ̀sá ló gbè. Abala kan abala kan rẹ̀ ni wọ́n mú lọ, tó fi jẹ́ pé Ifá ni ó
jẹ́ olúborí.
Tó jẹ́ olúborí ẹ̀.
Nǹkan tó wá rú èmi lójú, tí ó rú èmi gangan lójú rè, ṣé Ọ̀rúnmìlà sóun gangan gan ni Ifá ni àbí Ifá ń bẹ lọ́tọ̀ Ọ̀rúnmìlà? Torí wọ́n ti sọ pé àdífá fún
Ọ̀rúnmìlà. Táwa ní ń dífá f'Ọ̀rúnmìlà?
Àwọn olúwo, àwọn èèyàn Ọ̀rúnmìlà àtọ̀runwá ló ti mọ ẹni tí ó là. Ifá ni ohùn ẹnu Olódùmarè. Ọgbọ́n ìmọ̀ tí Olódùmarè fún Ọ̀rúnmìlà òun ni Ifá. Kò sí nǹkan tí Ifá ò fà. Èèyàn ni Ọ̀rúnmìlà. A lè pè ní wòlíì, òjíṣẹ́ Olódùmarè ní Ọ̀rúnmìlà. Ọgbọ́n tá a fún un tó mú wá sáyé òun ni Ifá.
Tó jẹ́ bí ìjánu ara rẹ̀.
Òun ni Ifá.
Tí fi ń mọ̀.
Ìmọ̀. Ẹ rí i pé nínú Ifá, sáyẹ́ǹsì wà ń bẹ, ìtàn wà ń bẹ, ìwòsàn wà ń bẹ.
Sociology wà, psychology wà,
Pé kò ṣe rí nu.
Philosophy wà.
Philosophy wà.
Àwọn Ifá nù. Ọgbọ́n tá a gbé lé Ọ̀rúnmìlà lọ́wọ́ tẹ́ fi rán tó máa lò ní ayé rẹ̀ yẹn o, tó máa fi ṣàtọ́nà. Ok, fún àpẹẹrẹ, ẹ wo, ẹ rí i pé mo ṣèdánilẹ́kọ̀ọ́ kan lónìí. Ẹ rí bí Ọ̀rúnmìlà ṣe ń dán àwọn èèyàn wò.
Pé tí ọmọ wájú sọmọ ẹ̀yìn, ẹ wò ló mọ ẹ̀rọ ẹ̀dá àtàyè. Nígbà tó gún òde bẹ́ẹ̀, ìdá ti jẹ. Nígbà Ṣàngó dé bẹ́ẹ̀, bàtẹ́ àbí kílẹ̀ ó ti jẹ. Nígbà tí Ọbàtálá dé bẹ́ẹ̀, ọmọbìnrin tó bá nulẹ̀ ó ti Darúgbó.
ó ti darúgbó.
Tẹ́ ẹ̀ mọ̀ pa gbọ́ dáadáa.
Bí tẹ́ ẹ rí pé ọgbọ́n tí wọ́n fún Ọ̀rúnmìlà tó fi mọ wájú tó fi mẹ̀yìn òun ní Ifá.
Ọ̀rúnmìlà gangan ni òjíṣẹ́.
Òjíṣẹ́ Olódùmarè. Àtọ̀run wá ló ti mọ ẹni tí ó là. Ìtumọ̀ Ọ̀rúnmìlà nu. Heaven know those who shall be saved.
Ẹ bàbá, tá a bá dé ilé àwọn babaláwo, a máa ń rí àwọn àsọ̀rọ̀ dìrodìro oríṣiríṣi. Ó máa ń jọ àti ń wá bí. Èmi ò rásùrọ̀ kan lẹ́yìn àwọn Àwòrán wọ̀nyí àti èyí aláràǹbarà tí ń bẹ láàrin gbùngbùn. Wọ́n ní ń béèrè bó o ló tí a jẹ́, òun ló bí ìbéèrè mi ṣáájú tí mò ń pé ṣé bá a ti ń ṣe láti ìpìlẹ̀ nu àbí mẹ́rẹ̀ àwọn ẹ̀sìn míì dé ni ẹ̀yin náà wò pé kẹ́ ẹ ṣe nígbàlódé, torí èmi ò rásòrò kankan nígbà tí wà bí.
Àwọn Yorùbá ní máa ń pòwe, wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ là á bá lé awo. Kásá sọ pé ní awo ọ̀hún lọ́bùn. Awo tó bá lọ́bùn ni ẹ bá lé rẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Kò sí nǹkan tó burú níbi àsorọ̀ kan náà sani àjọlé ni. Kíbi má bàa wọlé, adábí padà nílé. Kò sí nǹkan tó burú láti so àsorọ̀. Gbogbo àsorọ̀ tẹ bá ń rí, adábí padà ni. Àsorọ̀ míì wà tó jẹ́ pé kó lè má lè wọlé. Àsorọ̀ míì wà tó jẹ́ pé kí ẹni tó ń ṣiṣẹ́ kó lè máa rí ṣe. Kò sí nǹkan tó burú tẹ́, ṣùgbọ́n yìí máa babaláwo kọ̀ọ̀kan, àwọn n tá a máa ń ṣe yẹn, ó ní nǹkan tó bá ẹlòmíì láàmú. Ẹlòmíì ọṣẹ wíwẹ̀, ẹ̀tù mímu ìní máa jẹ́ fún un. Ẹlòmíì àsorọ̀ tẹ́ ń wí ìní máa jẹ́, ìní máa ṣiṣẹ́ fún un. Ẹni tó bá jẹ́ pé àsorọ̀ ni ẹ̀dá tí ẹ̀ rọ̀ mọ́, ẹ̀ rí ó pọ̀ nílé rẹ̀ torí ní ọmọ ṣe. Bí kan bá ti ń dáwọ́ yóò tún ṣe oríṣi mi. Bẹ́ẹ̀ mi ṣe wà ní ìsìn, ká wẹṣẹ, ká mu ẹ̀tù, ká jà sí jẹ, tó bá ẹlẹ́dàá tèmi mu ni. Bí ó ṣe jẹ́ nu tó fi jẹ́ pé ẹ̀rí àsorọ̀ púpọ̀.
Èyí tá a rí gan-an bí wàá gbígbà tẹ wá sọ, èmi ń rí bí nǹkan mèremère ọ̀ṣọ́.
Kì í ṣe ọ̀ṣọ́. Abẹ tẹ̀ ń wo orò nu, orò, igi orò. Àwọn ètò ó ní igi tí wọ́n fi gbẹ́ máa àkẹ́tẹ̀. Ó ní nǹkan tó tún wà láàrin rẹ̀. So àwọn adábí padà ni.
Dàbí padà ni.
Ìsọ̀lé, àjọlé la máa ń pè.
Ó jọ kíní chandelier tí wọ́n máa ń lò nílé bí wọ́n bá ṣe POP. Èmi rò pé chandelier Yorùbá lèmi pè. Chandelier ìbílẹ̀ lèmi kọ́ pè. Àwọn tí wọ́n rí, lẹ́yìn náà ń wò lójú ìwòran yìí. Ó dá, a ò fẹ́ gba bàbá ní àsìkò púpọ̀ jù torí àti ẹ̀ ti lo àsìkò wọn gan-an ni. A dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ eléyìí tẹ́ ní sí ìran Yorùbá, ìfẹ́ tẹ́ ní sí èdè Yorùbá, àṣà, ìṣẹ̀ṣe, ìfẹ́ tẹ́ ní sáwọ̀ ọ̀dọ́. A dúpẹ́ púpọ̀. A lè mú gbogbo ẹ̀ tán lónìí.
Bẹ́ẹ̀ni, a tún máa fọjọ́ sí i.
Mo tún ń padà bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ fẹ́ ní béèrè, ẹ béèrè.
Ìgbà tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọjọ́ yẹn lẹ́ẹ̀kan sá, so ẹ mention àbámẹ́ta, kí ni ìtumọ̀ àbámẹ́ta yìí?
Àbá ní ìmọ̀ràn pé mo fẹ́ ṣe nǹkan báyìí. Àbá dàbí resolution. Màá kọ́lé, màá níyàwó, màá lọ rìn àjò.
Ó dá lábàá.
Propose, dá lábàá. Tẹ́ mọ́ wí náà, mo dá lábàá ni o.
À ń propose.
Ìjọ tí wọ́n ń dá, tá a fi ń dá àbá.
Nípa ohun tá a fẹ́ ṣe. Mo fi sọ lẹ́ẹ̀kan pé a máa béèrè nípa ti oṣù. Àní Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe,
Ìyún ni bí wọ́n ṣe ń pè ní ilẹ̀ Ìjẹ̀bú nù. Oṣù Èrèlè, oṣù Ọ̀pẹ, oṣù Ewèlè, oṣù Ọ̀wẹ̀wẹ̀, oṣù bá àwọn oṣù tá a ní nílẹ̀ Yorùbá nù. Oṣù Ògún, oṣù kẹjọ bá doṣù Ògún, ìyún ni wọ́n mú fún ọdún ìṣẹ̀ṣe táwọn oníṣẹ̀ṣe ń kóra wọn jọ láti ṣe ọdún ìṣẹ̀ṣe. Oṣù tó dàbí January ní ti ọ̀dọ̀ wa, òní Júùnù táwa nù rẹ̀, àwa ti bẹ̀rẹ̀ oṣù tuntun báyìí.
Oṣù Èrèlé báyìí.
Láti ọjọ́ kẹrin oṣù yìí ni àti Ìgbodò, ní Ìgbodò Ó ti jáde, iṣu tuntun.
Oṣù Ìgbodò ti jáde.
Àti àwọn kan wá wà tó jẹ́ pé wọn ò ní tí ì jẹ iṣu tuntun ní ìsìn. Lóòótọ́ iṣu tuntun ti jáde o, irú àwa ní ìsìn àti gbọ́dọ̀ jẹ. Ó dìgbà tá a bá ṣe ọdún wa. Oṣù kẹsàn-án lásọdún tiwa ń bí ọdún ìjọ náà làwa ó tó jẹ iṣu, láti jẹ iṣu tuntun, iṣu ọdún. Gbogbo àwọn olúkálùkù èèyàn ló ní ọjọ́ àtàsìkò tiwọn. Oṣù Ògún náà látún sọdún Ọ̀ṣun, àwọn náà tún jẹ iṣu tuntun. Ó ṣe ṣẹlẹ̀ lọ káàkiri.
Ẹni tèmi kan tiẹ̀ fẹ́ béèrè mẹ́rin pé àwọn kan mọ̀ pé ọ̀wàrà, àwọn kan mọ̀ pé ọ̀wàwà. Ṣé ọ̀wàwà ni àbí ọ̀wàrà?
Ọ̀wàrà ni.
Ọ̀wàrà, ọ̀wàrà. Bẹ́ẹ̀ni, ọ̀pẹ. Ọ̀pẹ ni àbọ̀pẹ. Àwọn kan ní oṣù ọ̀pẹ ni o, tá mọ̀ ọdún kọ́kọ́ lọ́hùn ó ṣeun o. Ó dá wa sí Ó dá wa sí o, ọdún yìí tó tán o.
Jọ̀lẹ̀ yẹn dúpẹ́.
Àwọn kan sì ní oṣù ọ̀pẹ ni.
Oṣù ọ̀pẹ ni.
Ọ̀pẹ.
Kò sígbà téèyàn dúpẹ́. Ṣé ọdún ẹ̀ẹ̀kan lọ́dún làwọn máa dúpẹ́ fọlọ́run? À ń bẹ́ẹ̀ pè lọ́pẹ́ náà, ṣé ọpẹ́ àṣà ń dúpẹ́ náà ni. Ọpẹ́ ni a máa dúpẹ́ f'Olódùmarè.
Ẹ ṣeun bàbá.
Ẹ mọ̀ jẹ́ àgbàsìkò.
Ká má gbàsìkò yín. Bàbá wa wò láwùjọ ní ìsìn, a rí wípé ẹ̀sìn méjì kan ó gbilẹ̀ jùlọ. Nígbà tẹ́ sì ń sọ nínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé èyí tí wọ́n rán Jésù ló lọ sí Ísírẹ́lì, Èyí tí wọ́n rán Mọ̀ọ́mọ̀ ló lọ sí Arabia, èyí tí Ọ̀rúnmìlà tán rán sí wa ló wá bí.
Jerusalem.
Ṣùgbọ́n àwa ti fi ọ̀kánjúà àti fi ń gba nǹkan oní nǹkan mára. Bàbá wa wò láwùjọ ní ìsìn, a rí pé òyìnbó ń pè kan ní diminishing, pé nǹkan kan ti ń dínkù, ó ti ń lọ oko
ìgbàgbé.
Kí ni ìmọ̀ràn yín fún àwọn tí wọ́n ń bẹ ní ìsìn lórí nǹkan méjì tó sì fà á tèmi ń rí bí èrò tèmi ni pé a ti da ẹ̀sìn pọ̀ mọ́ àṣà. Ọwọ́ ilé ìta ń ṣe yìí ní ìsìn, àwọn míì ò mọ̀ wá bí
Ah! Ọmọ èṣù ó ti wọnú ayé.
àní Lọ́dọ̀ ní ọ̀dọ̀ tiwa, wọ́n wà ọmọ ẹlẹ́bùbọn ni, bẹ́ẹ̀ sì máa ń pè mí ni. Ìsìnkú pẹ́yìn gan pẹ́ lè dákọ̀ mi létí ń jẹ́ rò bẹ́ẹ̀ mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ rí. Ẹ bá po SBC lónìí, ẹ bá dákọ̀ mi, wọ́n ní àwọn ọmọ ẹlẹ́bùbọn ni. Torí wípé mo fẹ́ràn àṣà tẹ́ gbé dání. Mo fẹ́ jù. Wọ́n ti wá sọ di ẹ̀sìn mi. Kódà tá a bá ń ṣe àdúrà níbi iṣẹ́, tí wọ́n bá pe Muslim tó ṣàdúrà, tí wọ́n pe Christian, tí wọ́n bá fẹ́ sọ oníṣẹ́ ìgbóni, ẹ pàdé ẹ̀mí Adélékè. Wọ́n ti nígbàgbọ́ pé ní ìsìn rò pé mo mọ ẹsẹ̀ kan nínú odù Ifá.
Lẹ́yìn tẹ́ ẹ bá kà nínú òwe.
Àbí tí n bá kà nínú ìwé. Torí mo gbádùn àwọn Ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ Adventure of Ọbàtálá, mo ní ìwé o.
ọ̀wọ́n rí bàrà.
Ìgbà tó wà ní bóyá 1983 mo ti ní lọ́wọ́. Tèmi kò tiẹ̀ tí mọ̀ pé iṣẹ́ mi ọjọ́ mọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀. That time I was in secondary school. So mo wá fẹ́ kí ní ìmọ̀ràn yín tí ó ṣí àwọn èèyàn wa létí, tí wọ́n fi lè mọ ìyàtọ̀ láàárín àṣà Mọ̀ọ́mọ̀ tó mú ẹ̀sìn Lárúbáwá wá kò kọ àṣà rẹ̀ lẹ̀ o.
àtẹ̀sìn.
Àwọn èèyàn tó ń gba ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ gba àṣà rẹ̀ mọ́. Torí ẹ bá rí àwọn mùsùlùmí tí bá ń wé
Kíní náà máa ń wé bí
gèlè, àṣà Lárúbáwá, Lárúbáwá tí èé kírun yóò wé o. Kì í ṣe pé bóyá kán lè bá fi kírun. Mo rí gbàgbọ́ pé ìgbà tí Mọ̀ọ́mọ̀ mú ẹ̀sìn wá kò kọ àṣà rẹ̀ náà sílẹ̀. Kí ló dé tí àwọn èèyàn wa ń fi ẹ̀sìn sá fún àṣà wa?
Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ àṣà, ẹ lè mú tẹ̀sìn kúrò. Ìyá tó bí àṣà gan ni ẹ̀sìn. Kò sí bẹ́ẹ̀ ti ṣe fẹ́ ṣe àṣà tẹ́ ẹ̀ ní ṣẹ̀sìn. Pé ẹ bá ti ní, tẹ́ ẹ bá ti yọ àṣà kúrò lára ẹ̀sìn, ó dàbí kéèyàn gé orí èèyàn kó wá ku òkùtù.
Kò wúlò mọ́.
Ẹ lè yọ àṣà kúrò lára ẹ̀sìn, kò ṣeé ṣe. Èèyàn lè, ẹ bá pé àṣà ni wọ́n máa ṣe. Ẹ bá ń sọ̀rọ̀ Yorùbá tó jinlẹ̀, ẹ bá pé àrùn tí ń ṣogójì ní sọ̀ọ́dún, ohun tí ń ṣàbọ̀yadé, gbogbo ọlọ́ya ní í ṣe, ẹ ṣẹ̀ fẹ́ nǹkan ṣe pẹ̀lú ọya wọn. Ẹni tó bá mojú Ògún nípa bìnírè, a lè fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú Ògún o.
A sì ń pa ní òwe.
Kò sí bẹ́ẹ̀ tí ẹ kò ṣeé yọ kúrò. Àwọn ṣe rí àwọn tí à ń ṣìpẹ̀ fún, òun ni àwọn onímọ̀le àtàwọn onímùsùlùmí, àwọn oníjésù, àwọn ni wọ́n ń dabarú nǹkan. Bí ẹni tó gbé ẹ̀sìn lé wọn lọ́wọ́ gan ṣe ní kán máa sìn kọ́ ni wọ́n ń sìn. Nínú Bíbélì kan, àwọn ọ̀rẹ́ mi kan wá síbí ìjọ kan, ẹlẹ́yìn Jèhófà kan wá síbí ìjọ kan. Mo wá sọ fún wọn pé ẹsẹ̀ Bíbélì kan wà tí Jésù àtàwọn Júù tí wọ́n jọ ń jẹ, tí wọ́n ń mu, tí àwọn ọmọlẹ́yìn Jésù wá bi Jésù léèrè pé, olùkọ́ni, kí a ṣe àwọn ní ẹjọ́ ń jẹ? Jésù wá sọ fún wọn pé ó ní kì í ṣe nǹkan tí a mú láti ọwọ́ lọ ẹnu ní ń sọ̀yàn di aláìmọ́, bí kò ṣe nǹkan tó
jáde láti ẹnu.
Ṣé Jésù kórìíra Àwọn Júù yẹn ló ń bá wọn jẹun tán. Ṣé àwọn Kìrìsìtẹ́nì tiwa nísìn, ṣé wọ́n lè lọ bí ọdún Ifá? Ṣé wọ́n lè lọ bí Ọlọ́sùn?
Lọ́wọ́ bá a ṣe wá bí
Jésù ò dẹ̀ kórìíra àwọn
Àwọn tiẹ̀.
Àwọn náà dẹ̀, àwọn èyí tó ń dẹ̀ ń ṣe ń sìn, wọ́n ń kórìíra wọn. Ọlọ́sùn ni, onífá ni, ẹlẹ́bọ ni.
Wọn ṣe o.
Kì í ṣe bẹ́ẹ̀ àwọn tó lẹ̀sìn ti ní wọ́n máa ṣe ni wọ́n ń ṣe. Nínú kinní náà, Jésù ní tẹ́ bá gbá ọ létí ọ̀tún, kọ́ tòsì rẹ̀ sí. Ṣé wọ́n lámúmọ́ra rẹ̀? Kò sí bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ máa tú ẹ̀sìn, kẹ́ ẹ máa tú Bíbélì, kẹ́ ẹ máa tú Kùránì, kò sí bẹ́ẹ̀ ṣe máa tú òwú dúdú tẹ̀ ní bá òwú funfun ń bẹ̀. Ó takora wọn ń bò míì, ó papọ̀ ń bò míì, àfi ká gba àlàáfíà láàyè. Ọmọ ìyá kan náà ni gbogbo wa. Bí ọba ń jóríkì kan nísìn, kò sí bẹ́ẹ̀ mi rẹ̀ ò ṣe ní kanra wa nísìn. Ó kì ìyá, ó kì bàbá. Kí ni ẹ̀sìn wa fẹ́, kí ni ẹ̀sìn ó sì wá yà wá? Ẹ̀sìn tá a mọ̀, tá a mọ̀.
Torí ẹ sọ lẹ́ẹ̀kan ní ẹni bá kí ẹni ìrèsé ni wọ́n kì.
Ìrèsé Ajíbọ̀rọ̀ ni mí.
Àwọn ìyá tèmi náà ìrèsé sì ni.
Sọ gbá báyìí, sọ̀rí báyìí nísìn. Nídìílé bàbá mi, nídìílé ìyá mi làgbà yìí.
Ilé bàbá òpómúléró. Ìyá ìrèsé.
Nídìílé Làgbà yìí, àwọn ni ń gbẹ́ náà.
Gbọmọ tó bá wá láti ìdílé àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tí a ń mú lọ́kùnkúndùn gidi, kò lè móríkì ẹ̀ láíláí.
Kí ni jọ oríkì wọn ò lóríkì, torí bí ẹ̀sìn tí wọ́n gbà wọ́n ò lóríkì.
Nípa bẹ́ẹ̀, wọ́n ń pa orírun àti ibi tí ọmọ ti wá run.
Run.
Kò ní lè tírèsì ara ẹ̀ padà pé ilé ibi mo ti wá rèé o, ìlú yìí ni mo ti wá o.
Bẹ́ẹ̀.
Bàbá, ẹ má bínú, mo fẹ́ mú nǹkan kan jáde torí pé ẹ máa ń lọ sókè òkun dáadáa. Àwọn tẹ̀ lọ máa ń kọ́ ní mo sì mọ̀ pé èdè yìí àti Ifá lẹ̀ máa ń gbé lọ sọ́hùn. Mo sá ní ẹ wá káwọn ní sociology, mo ní ẹ wá káwọn ní science lọ.
Ifá ni.
Àwọn tẹ̀ lọ ń kọ́ lọ́hùn, ṣé àwọn aláwọ̀ funfun ni àbáwọn èèyàn dúdú?
Méjèèjì ni.
Àwọn méjèèjì.
Dúdú funfun.
Àwọn tí mo fẹ́ pàrọ̀ ni pé àwọn èdè àwọn Yorùbá lẹ̀ ń kọ́ lọ́hùn ni àbí àwọn ará òkè òkun?
Àwọn ará òkè òkun, Áfíríkà tí wọ́n jẹ́ African American, àwọn là ń kọ́. Àwọn Nàìjíríà wa tí ń bẹ nílùú èbó, tẹ́ ẹ bá pèpè wọn ìwá o.
Ibi tí mo wà ń lọ nù.
Wọ́n ní Yorùbá Nigerian community, wọ́n èyí ṣe é o, ẹ bá pè wọn, àbí tí wọ́n bá rólérè kan tí wọ́n máa náwó tí wọ́n máa pè yẹn.
Bàbá, ibi tí mo wà ń lọ nù, àwọn kan lẹ́yìn fi àsìkò yìí lọ kọ́ ní kinní kan lọ́hùn tí àwọn jókòó tì. Ṣé wàá rí obìnrin kan post kinní kan sí mi, ó wà ní Canada. Ó wá ní ìyà tí ń jẹ àwọn rèé o. Wọ́n ní kí ló dé? Ó ní ọmọ India ni wọ́n ń kọ́ àwọn ọmọ àwọn Lédè Yorùbá.
ní ń kọ́ àwọn ọmọ ní Yorùbá.
Ṣé kò ní débẹ̀ ní ìsìn tó jẹ́ pé tí ìbá ṣe irú temple tẹ́yìn ní, torí nígbà tí mo dé lónìí tí mo rí àwọn generations, arábìlẹ̀kọ, ará àwọn ojúgbà wa, Àtúnrà àwọn ọmọ kéékèèké, ó jẹ́ kí n mọ̀ pé kinní yìí ò ní tètè parun, torí ẹ̀yin àgbà ní òòṣà tá a bá ti fojú ọmọdé mọ̀ yóò wá, ẹ̀yin ti fojú àwọn ọmọdé mọ̀.
ọmọ kéékèèké. Wọ́n ti ẹ̀gbọ́n ọmọ míì gan pọ̀n wá.
Tí wọ́n tún gbẹ́ inú mi.
Míì wà nínú oyún míì gan wà tí ẹ gbé wá lénìí.
Ó jẹ́ kí n mọ̀ pé irú bẹ́yìn ṣe ń ṣe yìí yóò mọ̀ spread. Ṣùgbọ́n nígbà tí ò bá sí ṣe é ṣe pé àwọn èèbó tẹ́yìn rèé fọwọ́ kínní hàn lọ́hùn ni wọ́n máa padà wá kọ́ àwọn àwa ní forefathers, àwọn foreson àbí àwọn four children.
Àwọn ìrandíran tí ń bọ̀, wọ́n á ti wá tún wá yí padà wà ní dojúlówó mọ́.
Níbi tí a gbé ní ìṣòro tá jẹ́ pé ó yẹ ká kíyèsí nù. Ṣé ẹ rí gbogbo àwọn tó ń gbé òkè òkun, tó bá jẹ́ India, yóò kọ́ ọmọ rẹ̀ ní èdè wọn. Kò sí India tí wọ́n bí sí Amẹ́ríkà, tí wọ́n bí sí London, tí ò ní mọ èdè, tí ò ní mọ nǹkan. Àwa nìkan náà ni. Àwọn Nàìjíríà, tẹ bá ráwọn Nàìjíríà ní Amẹ́ríkà, àkójọpọ̀ tí wọ́n máa ń ṣe ojú àkójọpọ̀ bí wọ́n ṣe pe eléré kan lọ́dún, tí wọ́n náwó, tí wọ́n ná dọ́là tí wọ́n ṣe. Tó bá jẹ́ pé àwa fi ìkéde síta pé wọ́n ẹnìkan dé láti Nàìjíríà, ó fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa lórí ẹ̀ní rẹ́ nìkankan, wọn ò ní wá.
Lórí àṣà àti ìṣe.
Rárá o, wọn ò ní wá.
Àfi jó.
Àwọn Yíbò, àwọn dẹ̀ wá ń ṣe tiwọn. Yíbò tó ń gbé ní kínní Antílógu, gbogbo nǹkan tiwọn wọn ò fi sílẹ̀ o.
Tí wọ́n bá ní àpéjọ kan tí wọ́n ijó ìbílẹ̀ wọn ni wọ́n jó. Eégún ìbílẹ̀ wọn jáde ńbẹ̀. Àwa Yorùbá yìí náà ni. Torí pé wọ́n ti brainwash wọn láti bí ìlọ.
Nǹkan tá ń tà ní èlùbọ́ kòkòrò, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ẹni tó bá nídìí èlùbọ́ láfún náà, a máa ń supply wọn, kò sí èyí tá a ní. Gàrí Ẹ̀gbá tó fine, à ń supply wọn. Wíìtì tí ó kúnná bíi flour, à ń supply wọn. Gbogbo tí kálukú bá nífẹ̀ẹ́ sí ni. Bẹ́ẹ̀ fẹ́ tírélà mẹ́wàá mẹ́wàá, gbogbo ẹ̀ ní bẹ ńlẹ̀. Èlùbọ́ lọ́gàá ńlẹ̀, èlùbọ́ tó ní.
Èyí tí wọ́n ti lọ rèé.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni.
Ata lílọ̀ wa ni.
Wow. Ó kúnná rìndìnrìndìn. ASM Foods grinded pepper.
Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé-iṣẹ́ ìtajà káàkiri tá a fẹ́ máa dárúkọ
Ok, láwọn ilé iṣẹ́ ilé ìtajà ìgbàlódé.
Ìgbàlódé náà ni wọ́n ń gbà á lọ́lọ́kan òjọ̀kan.
Ah, ah, gàrí rèé, Ọlọ́run o.
So
ń ṣe mí ní jẹmíjẹmí yìí o.
Ẹ tó bá wo èlùbọ́ yìí, a lè sọ pé yam flour, àfi ká pè ní yam powder. Ẹ rí i pé èlùbọ́ yìí ó kúnná bí etí ni.
Rìndìnrìndín. Ó kúnná tán yányán.
NAFDAC sì fi òǹtẹ̀ lù. So gbogbo àwọn tó bá dókòwò pọ̀, ìfọ̀kànbalẹ̀ wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a sì lò, a lo nǹkan, a fi kẹ́míkà kankan, natural ní gbogbo ẹ̀.
Local food ní gbogbo.
Pure local food, undiluted. Òdú sì ni wọn, wọ́n sábà fọlọ́kọ tó wá pé màmá mo rówó lò, alájà mo rówó lò àti káàkiri àgbáyé, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n.
nílùú Ọ̀yọ́, Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pèsè èlùbọ́, òun la wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn. Ẹ kàn sí Màmá Molówólò, kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wèwu rin?
Bẹ́ẹ̀ ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Èyí tẹ́ sọ yìí, ó mú rántí. Obìnrin yẹn náà tó fún mi sẹ́ni náà ló sì ń yẹ, ó ní ó ló ba òun lọ́kàn jẹ́ níjọ́ kan. Ó ní àwọn mẹ́ta kan lọ sí program kan, program òyìnbó, àwọn dẹ̀ mú àwọn ọmọ àwọn dání. Ó nígbà táwọn wá débẹ̀, nǹkan yẹn wá kòbìkò tó bí ó yẹ kí kálukú fojú sọ fún ọmọ rẹ̀ tàbí fẹnu sọ fún un Pé kó wọ́n má ṣe nǹkan kankan ńbẹ̀.
lédè abínibí wọn.
Ó láwọn tó jẹ́ Ìgbò yẹn, ojú ẹsẹ̀ ní wọ́n bá àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ lédè tóun ò gbọ́. Ó ní ó wá ku èdè tóun fẹ́ sọ sí àwọn ọmọ tó, torí pé òun ò kọ́ wọn ní Yorùbá. Kò sì sí bóun ṣe fẹ́ sọ èbó tí àwọn
Wọn yòókù ò ní gbọ́.
Bó ni ó ṣe wá, ẹnà wo ló fẹ́ lò láti fi bá sọ̀rọ̀?
Nígbà tí wọn gbẹ́ náà láti, wọ́n ní bọ́mọ ẹni ọ̀gbẹ́ náà, àìsọ fún un.
Ó níbi tóun ti ní sọ̀rọ̀ nù pé kí wá ní ẹrù nírú àlàfo nù.
Ṣe rí n tá a lè ṣe ojú pé ká padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ wa lọ. Àwọn ọmọ tèmi tí ń bẹ ní ìlú èbó nísìn, máa ń sọ fún wọn, ẹ máa sọ Yorùbá, wọ́n dọ̀ máa wálé. Gbogbo wọn tí wọ́n bá dé nìsọ tí wọ́n dọ̀bálẹ̀, wọ́n á sọ, "Daddy, hi," bá mi, ẹ̀gbọ́n pé bàbá mi. Gbogbo àwọn ọmọ ọmọ mi ní o. Mo ti ń pọn dandan fún wọn, àwọn náà sì ti mọ̀. Ṣe rí, láti ilé ni nǹkan ti bàjẹ́ lọ. Àti bíi ni wọ́n ti bàjẹ́ lọ ìlú èbó. Gbogbo nǹkan tẹ́ wọ́n ti kó sí wọn lára náà ni ń lọ sí lọ́hùn. Tí a bá fẹ́ dá padà ní ìsìn, àfi kí a tẹpẹlẹ mọ́ dáadáa. Àti àwọn kan wà níbí, Brazilian, wọ́n gbọ́ Yorùbá, wọ́n fi Yorùbá tí wọ́n ń kí Ifá, aláwọ̀ funfun ni o, tí wọ́n ń kí Ifá, tí wọ́n máa kí Ifá báyìí, bá a ṣe ń kì í, tẹ́ ẹ̀ máa wò báyìí pé
níwọ̀ náà.
Wọ́n wà. Ẹ̀kan ń bẹ à ń pè Àìkúlọ́lá, ibi ìlà ti tẹ̀ ń fá. Èkejì tó wà ní Brazil nísìn, tí máa ń yóò sùn yẹn rẹ̀ dánwò, àwa la sì mọ́yìn. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé tó bá tásìkò kan, kó má jẹ́ pé àwọn náà ni ó tún wá fẹ́ mọ. Torí ó yẹ kí gbogbo wa ká gbáradì, àti Yorùbá tó wà níbí àtàwọn tó wà ní diaspora, kí wọ́n jẹ́ kí a máa kọ́ èdè wa, àṣà wa. Kò sí bẹ́ẹ̀ tí ń ṣe bá ti ń ṣe. Ìgbò tó bá di àsìkò kínní, wọ́n ó ṣe ọdún iṣu tuntun, wọ́n la iṣu ọdún. Ẹ lè pe àwọn Yorùbá Ìbàdàn, Abẹ́òkúta, Ọ̀yọ́, kẹ́ ẹ pè wọ́n pọ̀ pé a fẹ́ la iṣu ọdún nísìn, wọ́n lẹ́ ń ṣẹbọ ni. Ìgbò ó la iṣu ọdún, wọ́n ṣe, wọ́n la ọdún iṣu tuntun. Kò sí nǹkan kan tẹ́ ń ṣe tó àwọn ìṣe nǹkan ìbílẹ̀ wọn. Àwa yìí náà ni Ọ̀yọ́, Ifẹ̀, Ìjẹ̀, bẹ́ẹ̀ bá pé wọ́n lẹ́bọ lẹ́yìn. Torí a ti sọnù. Kì í sì ṣe báwọn tó gbẹ́sìn wá ṣe ni wọ́n máa ṣe ni wọ́n ṣe ń.
Òní a ní láti padà sí ẹsẹ̀ àárọ̀ wa ni. Gbogbo ẹbọ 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 tẹ́ntẹ́n wa ń dá akọ yìí pé ẹnìkan ṣe, mo sọ nínú ìwádìí kan tẹ́nìkan, mo ní gbogbo èèyàn ló lóòṣà. Wọ́n bá pé Mọ̀mọ́dù ló ń tẹ̀lé, òrìṣà ni lọ́dọ̀ tiwa ń bí o. Èèyàn ní ń dòrìṣà nínú ọ̀wọ́n rí wẹsẹ̀. Ọ̀rúnmìlà wí èèyàn ní ń dòrìṣà, èmi náà wí èèyàn ní ń dòrìṣà bára Àgbọnnìrègún. Ọ̀rúnmìlà ní Ògún tẹ́ ẹ rí un, ó lé èèyàn ní nígbà tó gbọ́n tó lágbára, òun ni wọ́n fi ń bọ́. Ọ̀rúnmìlà wí èèyàn ní ń dòrìṣà, èmi náà wí èèyàn ní ń dòrìṣà bára Àgbọnnìrègún. Ó ní Ọbàtálá tẹ́ ẹ rí un, ó lé èèyàn ní nígbà tó gbọ́n tó lágbára, ó lóun ni wọ́n fi ń bọ́. Ẹni tó gbọ́n ni wọ́n ń bọ, èèyàn ní ń dòrìṣà. Ṣebí àwọn èèyàn tí òrìṣà dá là ń pè ní òrìṣà. Tó bá jẹ́ bí ìní bí Jésù sí, òrìṣà là á máa pè é. Tó bá jẹ́ bí ìní bí Mọ̀mọ́dù sí, òrìṣà là á máa pè é. Tí ọba wa jẹ́ ọmọlẹ́yìn Jésù, sóò ti bọ̀rìṣà, sóò ti bọ̀rìṣà báwọn? Tó bá jẹ́ ọmọlẹ́yìn ti Mọ̀mọ́dù, sóò ti bọ̀rìṣà? Olóòṣà ń gbogbo wa. Ẹbọ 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 táwọn ń wí yìí, ẹbọ kò sí nǹkan fúnra Olódùmarè. Ẹ sọ, ẹ rí i pé lẹ́ẹ̀kan sọ pé Ẹlẹ́gbára ni law enforcement. Ta ló ṣòfin? Ṣé bọ́lọ́run ló ṣòfin? Òun ló enforce ẹ̀. Sí tó burú pẹ̀lẹ́bọ nígbà tẹ́ ò pé tẹ́ ò èèyàn lè rúbọ nísìnyí kó pé tẹnìkan tó mò ń fẹ́ bàjẹ́, ayé ẹnìkan tó wọ́n fẹ́ kó dáa nu òun, torí náà kẹ́ wá bóun rúbọ sí.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ohun, ó mú mi, ó gbé mi padà lọ́nà Bíbélì. Ẹ̀yìn ọkùnrin kan wà ń pè ní Jóòbù. Ó láwọn ọmọ nǹkan yẹn ń lọ dáadáa. Wọ́n ní lè ṣùgbọ́n wá bá a tó ń pè ní Sátánì. Pé eléyìí ò sí, ó yẹ kàn ó kàn rò kí ń sìn ọ́ ni. Torí pé ẹ̀ ń fọjú ọ̀sán náà. Torí dáadáa fún un, dáàbò bò ó, ń pèsè fún owó pọ̀, ọlá pọ̀, níṣẹ́ ń sìn ọ́. Ká ní kò sí gbogbo nǹkan yẹn ń bẹ̀, kò ní í sìn ọ́. Ọlọ́run wá ní, "Àà, ọmọ tèmi tèmi mọ̀ dáadáa, ó ń sìn mí tòótọ́." Wọ́n ní, ẹ̀yin jẹ́ ń fọwọ́ kan wò, ẹ̀yin má fọwọ́ kan ẹ̀mí ẹ̀. Ó lè fọwọ́ kan gbogbo nǹkan, ẹ̀mí ẹ̀ nìkan ló gbọdọ̀ fọwọ́ kan. Wọ́n ní, ó yá, ẹja jọ bẹ̀rẹ̀, ẹja dàálẹ̀ ká tún sà. Ló wà tọ́lọ́run bá jọ dàálẹ̀ náà bá tún sà lóòótọ́. Ló bá bẹ̀rẹ̀ sí fọwọ́ kan mẹ́, gbogbo ọmọ ẹ̀mí rẹ̀ wá kú. Ó fọwọ́ kan lé, ó fọwọ́ kan gbogbo tó ní, ó lọ.
Ó tún wá fà rẹ̀ sí lára.
Ó tún wá fà rẹ̀ sí lára. Eéwo mu látòrí báyìí dé ẹsẹ̀. Nígbà wá wò títí títí kò wá sí Ọlọ́run, kódà ìyàwó ẹ̀ ní, ó jẹ́ bú Ọlọ́run kó kú, ìyẹn ní òun ò ní bú Ọlọ́run o. Nígbà wáyé Ọlọ́run wá ní, èṣù kò wá tán ọ bí? Ẹni tó ní òsìn mí rèé o, sórí pé ń sìn báyìí. Ó ṣe wá, Ọlọ́run sì wá dá gbogbo nǹkan ẹ̀ padà fún un. Ó ṣe wá bímọ míì, ó ṣe wá ní gbogbo nǹkan mèremère míì. Èmi kàn fi ń wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa law enforcement agent tí Ẹlẹ́gbára jẹ́.
Ẹlẹ́gbára jẹ́.
Ó fẹ́ farahàn bẹ́ẹ̀ náà nínú Bíbélì pé ká ní ìyún lọ ṣẹ́ Ọlọ́run ni, ìyà tí yóò jẹ ni pé yóò kú. Gbogbo ìyà yóò jẹ tán, yóò jẹ gbé, nǹkan ò ní padà mọ́.
Yóò sì jẹ́ lọ́rùn.
Yóò sì jẹ́ lọ́rùn. Torí yóò enforce law pé èmi ni ọmọ
Gbogbo àwọn ajogun burúkú làwa wá ń rúbọ fún.
Ṣùgbọ́n bàbá,
Ẹ̀gbà, èsè, ọ̀ràn láti mú wọn kúrò.
Òfò.
Ẹ ṣeun.
Ìdí tá à ń fi ń rúbọ nù.
Ẹ wá sọ ní ìsìn pé ẹbọ ò ní mú pé mo fẹ́ bà tẹnìkan jẹ́, mo fẹ́ ṣe
Bẹ́ẹ̀ kò sẹ́ni tí rúbọ tí ṣe bẹ́ẹ̀, yóò fi release ara ẹ̀.
Ẹ wá rí nǹkan kan ní social media. Àwọn ọmọ ìsìn tí wọn ò fẹsẹ̀ sí o.
Tó ń ṣe yahoo.
Tí wọ́n wà gbẹ́bọ lọ àbí kí wọ́n lọ máa wẹsẹ̀ lọ́sàn-án gan láàrin tàbí ní oríta. Ìkan wá wà báyìí tó ṣe bẹ́ẹ̀ ní agbègbè kan lÓṣogbo ń bí ìtàn gbà mú, wọ́n wá ní ọmọ jẹ́. Àwọn tó wà ńbẹ̀ ní kò sì jẹ́ tán ní nǹkan ti ṣe. Ṣé irú ẹbọ bá ń ṣẹbọ gidi?
Ẹbọ tó rú, ẹbọ yàtọ̀ sóògùn ṣíṣe. Ọṣẹ ti àkóṣe ló yẹn ṣẹ.
Ọṣẹ ti wà lóògùn.
Ẹbọ téèyàn bá rú tó gbé sóríta, tó gbé sẹ́ ojú ọ̀nà, ẹ̀mí àìrí, àwọn ajogun ni wọ́n gbé ẹbọ bẹ̀ fún. Ó lè jẹ́ ìkùlé, ó lè jẹ́ ojú ọ̀nà, ó lè jẹ́ oríta. Àwọn unseen spirit.
Wọ́n sì wá máa ń sọ pé kéèyàn má fojú kẹ́bọ.
Pé ẹ ń bá gbabẹ̀ kọjá ń gbà wọn pé yóò kàn.
Ẹ kì í tí wọ́n máa ń fi pé kéèyàn má fojú kẹ́bọ, òwe náà fi ń pa pé kéèyàn má fi kó ọ̀ràn. Kì í ṣe gbogbo ẹbọ ni bí fún àpẹẹrẹ nísìn, ìyẹn lè máa sọkùnrin kẹ́ ń rú ẹbọ pé ẹbọ tí yóò fi gba ìdáǹdè kúrò nínú àìsàn tó ń ṣe é.
Wọ́n lè sọ pé ẹlòmíì pé orí ẹni tó ń ṣe ní nǹkan yẹn yóò padà lọ rèé bá. Ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sínú ọ̀rọ̀ rẹ̀, àwọn ni ó rí pín pé òun ó bọ́ gbogbo burúkú yẹn sílẹ̀, á bọ́ sí wọn lọ́rùn tó lè ń bẹ̀ ni. Sóun dẹ̀ ti gbádùn, ṣe bí àwọn tí wọn ò jẹ́ kó gbádùn ni.
Mo tiẹ̀ máa
So kí ni ṣé nígbà tó bá ní òní jẹ́ rọ́nà lọ, tó ń bà mí jẹ́, mo fẹ́ gba kọ́ńtíráàtì, wọ́n ló ṣàdínà gbòkú mi, mo wá ṣe ètùtù.
Agbára fi kúrò lọ́dọ̀ rẹ.
Ṣé mo wá dáràn? Ṣé burúkú ni mo ṣe?
Wọ́n mọ àwọn bọ́ọ̀dà wa kan náà tán ní ẹyin tí wọ́n bá wà lórí ẹbọ tán bá gbé, àwọn làwọn máa jẹ ń kékeré.
Àwa náà jẹ́ dáadáa.
Kí ló wá ṣe ẹ́?
Iná jẹ bọ́ rí.
Ẹyin àtẹ̀kù.
Sórí wa fọ́.
Nǹkan ò sí.
Kí ló wá burú bí?
Kódà kì í sí kì mí rògbò Mi rògbò mọ́ hospital.
Kí ló burú bí ẹbọ? Kí ló wá tó ṣẹbọ wá sọ fún mi, ṣẹbọ wá burú nù?
Sọ gbọ́ pé mi náà sí.
Bọ̀dà Báyọ̀, ẹbọ ló jẹ dàgbà.
Tẹ́ bá ń kí èṣù wá ní owó ẹbọ ni wọ́n fi wò yá mi. Ṣé ẹbọ wá burú nù? Ṣé nǹkan burúkú lẹbọ ṣe? So kò sí nǹkan tó burú pẹ̀lú ẹbọ. Ẹni tí ó bá ba tèèyàn jẹ́ nísìn, àwọn ni ó lọ so oògùn, ó lọ gbé àfọ̀ṣẹ, ó lọ gbé kinní kan, kí ti nǹkan bá kíbi ọba lágbájá, kí ọmọ ọ̀rọ̀ náà lọ, kọ́ hàn. Kò yẹ ti kúrò ní, ó ti kúrò ní domain kinní o.
Ẹ ṣe wá sọ tẹ ní brainwash tán fún àwọn ọmọ láti lè náà gbọ́dọ̀ gbé. Mo ó farahàn nínú àwọn tó bá jẹ́ mùsùlùmí báyìí. Torí bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ ẹbọ ní ìsìn. Wọ́n sọ pé Àlùkùránì sọ pé o gbọ́dọ̀ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ṣé irú èyí náà ni ẹbọ tá à ń ṣe pẹ̀lú Ọlọ́run wa?
Kò séèyàn tí èèyàn kì í ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Nílẹ̀ ti Yorùbá o, tí o bá ń ṣe ètùtù kó o lè lówó, kó o tà sí ntọ́ fi lè tà sí òfin Ọlọ́run tó fi jìyà, ní kó lọ bà tèèyàn jẹ́ o. Ó ní kó lọ ṣe mọ̀nàfíkì èèyàn kan, kó
Tó pààyàn kan láti
Ṣùgbọ́n kí wọ́n Ṣùgbọ́n ẹni tí mo bá ti wá nígbàgbọ́ pé
o pààyàn. Tó o bá wá sọ tí n bá rúbọ ní ìsìn, ìwọ Ọlọ́run Olódùmarè, kò sí nǹkan kan tá a mọ̀ sí ní ìsìn tá à ní pé Ọlọ́run ni.
Olódùmarè náà
Kí ẹ̀mí mi ogun, kí n pẹ́ láyé, kí n jèrè ayé o. Ogun rírí, ogun àìrí, bá ń ṣẹ́ o. Ṣé mo ti wá, mo ti bà tèèyàn jẹ́ ní? Bó bá yá jẹ́ pé wọ́n lọ wà ń di ọ̀rọ̀ mi tó jẹ́ ń rọ́nà lọ,
Ẹ wọ́n ní ẹni tó bá bá a kó máa ràn.
ṣẹ́jọ́ tèmi wá ni. Èmi tí mo ti gbàdúrà fọlọ́run.
Ibi ibi táwọn mùsùlùmí wá fi kíní ń há sí ni o, ni pé nígbà tá a bá sọ pé eku méjì, ẹja méjì, ewúrẹ́ méjì, àbàmọ̀ rẹ́dẹ́rẹ́dẹ́, adìẹ òkòkò, gbogbo ẹ̀ tán ṣe báwọn tí wọ́n á ní ìnira wá ṣe kíní kan.
Olúwere, abiwọ̀ ìgbàdà, Àbàmọ̀ rẹ́dẹ́rẹ́dẹ́.
Wọ́n ní nígbà tá a bá ti wá gbé pé a ti wá fìgbàgbọ́ sí pé ìgbà tí mo gbé, tí mo kó eku ẹja nǹkan kan tí mo gbé sí gbé sí oríta sábò, pé mo bá ti gbé lẹ̀ pé òun ló ló jẹ́ kí ọ̀nà mi ó là.
Pé tí n bá gbé lẹ̀ lórí tábà yìí lásán, iṣẹ́ ó ṣe.
Kò hàn rárá o.
Pé a wà á fi ìgbàgbọ́ sí, a yọ kúrò lọ́dọ̀ Ọlọ́run bó lẹ ṣe rà làfo sí.
Ọlọ́run, àlọ́ Ọlọ́run gan ló ní a máa ṣe ká máa pè ń báwọn. Ó lé létí igba ó lé kan lòun. Òun náà ló sì sọ ìtumọ̀ pé ẹmẹ́ku, ẹmẹ́ja, ẹmẹ́ran, ẹmẹ́ ọ̀pọ̀ rẹ̀ ìtàn lé eku, ọ̀pọ̀ rẹ̀ ìtàn lé ẹja, ọ̀pọ̀ rẹ̀ ìtàn lé olú ọ̀gán, sára yẹ̀yẹ̀ gbọ́n kúnù, kó kú lọ, kárùn lọ, sára yẹ̀yẹ̀.
Ìgbọ̀nkú náà.
Gbogbo ń tá wá kẹ́rí, gbogbo ń tá à ń ṣeun. Ẹnìkan ní ó wà, ó dàbí ìgbà téèyàn competition. Bọ́lọ́run ọ̀bá wá sáyẹ̀nsì tí ọ̀bá approve ẹ̀ kò lè rí bẹ́ẹ̀. Aṣòro ó ṣe bí ń tọ́lọ́run lọ́wọ́ sí. Ọlọ́run ni ó wàá fi àṣẹ sí gbọ́n.
Yóò bá máa dààmú.
Gbogbo nǹkan ó fi bó ti fẹ́ kárí. Tó kì í ṣe pé àní gbàgbọ́ níbi Ọlọ́run pé a ti wá gbàgbọ́ pé ó dàbí mínísítà tí ta yan president, ìwọ ni minister of electric, ìwọ ni water, ìwọ ni kinní.
Finance.
Èmi fẹ́ lomi, mo lọ sọ fún ìwọ tó wà ń di omi, bá ń sọ fún Ọlọ́run kí wọ́n fomi sílé mi. Wọ́n sì gbé pépà, Yẹmí Ẹlẹ́bùìbọn ní òun fẹ́ omi o, ẹ bá ń
Approve ẹ̀ o, wọ́n sì lọ́wọ́ kan.
Approve ẹ̀, wọ́n sà sign.
Wọ́n sì sáyìn rẹ̀. Ṣé ẹni tí tó wá gbé lọ, ṣé òun ni tí bàbá sì gbé wádọ̀ rẹ̀ mi ò àlè lọ.
Sáǹfààní àti débẹ̀ o. Ẹ kú àlàyé. Ẹ kú àlàyé.
Ẹ ṣeun, ẹ mọ̀jà lo gbogbo àsìkò ọba. Àtúnṣe ń padà bọ̀ lójú Òṣogbo Òròkì láìpẹ́ jọjọ.
Ìlú èbó tí bàbá lọ ni ò jẹ́ ká ti ṣètò míì torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti.
Wọ́n wá bá ń wá máa bọ̀ lọ wá mineral fáwọn ẹnìkan mu àti sà, èmi gan fẹ́ mu tí ọba tutù lèmi ó mu.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ṣé mineral lẹ́yìn fẹ́ àbí kó Ẹ sì rárá o,
Ẹ ṣeun sà. Ẹ mọ̀ sí ìyọnu.
Àti ẹ̀ lè dára
a ní rárá o.
Àti
Bẹ́ẹ̀ bá a bá ṣe yìí tẹ bá wá àṣà ṣe ń lálejò. Ghana ni ọ̀rẹ́ mi, Accra ló ti wá bá.
Okay.
So lára àṣà tí Yorùbá náà sì ni kéèyàn ṣe àlejò.
Ẹ káàbọ̀ o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n gbọ́ Yorùbá ṣá?
Ah, Yorùbá ni.
Ọmọ Yorùbá ni wọ́n, okay.
Yorùbá ni. Àbọ̀ ọgbọ́n àgànyìn tó sọ sí.
Ṣẹ́yìn gbọ́ èdè?
Ọgbọ́n wọn ègé wọn Ghana.
Ṣẹ́yìn gbọ́ Ghana?
Èmi ò gbọ́ Ghana kàkà.
Ẹ gbọ́ wa ń pa ó.
Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ ìṣẹ̀dá tó lè ṣe àmì láti òní lọ, gbogbo ogun tó lò ní láṣeyọrí, lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó dànù. Ọ̀dájú ìkà ènìyàn tó lòun ní jẹ́ kó nísinmi láyé, ọ̀dájú ìkà ènìyàn tí ń fogún jàyàn má tògo rẹ, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, irú ẹni bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn mẹ́. Oh my God, ṣó lè ṣàmì láti òní yìí lọ, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, ẹni tó sọ pé ìran ògo rẹ ò ní ṣẹ, irú ẹni bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Olúwa ní kí ló ń là kọjá tó o ti gbàdúrà lé lórí, tó o ti gbààwẹ̀, tó o ti lórí òkè, tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ wípé o ọ̀nà àbáyọ wà fún ọ, ọ̀nà àbáyọ wà fún ọ. Wòmísà, má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rọ̀ ẹ́. Òótọ́ o lè ti káàkiri, òótọ́ o lè ti gbàwẹ̀, òótọ́ o lè rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Olúwa wá rán mi sí ọ. Olúwa nítorí pò tí bá wòlíì rẹ pàdé, òun ló fi dàbí wípé kò tí sí ọ̀nà àbáyọ. Olúwa ní kò jẹ́ àjọ gbàdúrà papọ̀. Wòmísà, àṣírí ogun tó ń jà ọ́ ni wọn ò tí ì rí tí ò fi tí sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ iṣọ́nà fún yín, ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀ kí n wádìí àṣírí ogun tó ń jà yín ká lè mọ ọ̀nà àbáyọ. Oh my God, ẹnìkan máa ṣàmì. Ogun tó lóhùn ní jẹ́ kó nísinmi, lórúkọ Jésù, ilẹ̀ kó gbé wọn mẹ́. Gbogbo ogun tó fi ayé rẹ sínú àhámọ́, ogun tó ní kó má láṣeyọrí, ogun tó ní kó má lákòjọ, ogun tó ní kó má lọ ilé ẹjọ́ ní gbogbo ìgbà, ogun tó ní kó bímọ kó dààmú lórí ọmọ, ogun tó ń jà ìgbéyàwó rẹ, ogun tó ní kó má ní ìwé ìgbélú, ogun tó ní kó má rí físà gbà, Olúwa ní kó jájọ gbàdúrà lé lórí o. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà tá a bá jọ gbà, lórúkọ Jésù, wà ní testimony. Orúkọ mi ni Prophet Ṣọlọ Taiwo, tí mo wà ní orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV, òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá